Àbí nílé ayé ọ̀rẹ́ o. Ojú tó ń pọ́n ń bọ̀ wá tutù. Ohun gbogbo ló yé Ọlọ́run o. Oníkà tó ń ṣe bó ń ṣe ìkà. Èdùà kúkú lè fi ṣe sábàbí. Ibi yá padà wá ṣiṣẹ́ ire o. Oníkà tó ń ṣe bó ń ṣe ìkà.
Jésù kọlẹ̀kùn. Àwọn ọmọ alẹ́ sí ń jókòó nílẹ̀kùn.
Lè fi ṣe sábàbí.
Àwọn ọmọ máa fi òkúta.
Ibi yá padà wá ṣiṣẹ́ ire o.
Ẹ má bínú, ọmọ àmọ́ sọ́fọ́ nìyẹn níbẹ̀.
Ẹ mú wà níbí, mo rí yín gbà tẹ jáde tẹ fi síwájú.
Ẹ má bínú, sọ fún ṣe ti Wizkid, ẹ má bínú, sọ fún ṣe Wizkid, ẹ má sọ fún àmì conjunction of the international. Ká máa ṣe ọmọ Nàìjíríà rẹ̀ ló bẹ̀rẹ̀ tí ká máa ṣe ra. Ẹ pàrípà. Ẹ pẹ̀lẹ́ o, kí n lè ṣe irun ẹ jáde?
Mi ń gbọ́ yín.
Ah, ìrànlọ́wọ́ mi sì ń lè present.
Ó kí lẹ lè ṣe fún mi lẹ sọ yẹn? Èèyàn kan ló sọ fún mi pé wọ́n ń wá cleaner níbí, òun ló fà á tí mo fi wá síbí. Ẹjọ́ tó Ọlọ́run, tọ́gà bá wà nílé, torí mo kàn ẹ lè jọgà, tọ́gà bá wà nílé, ẹjọ́ bá mi pé ọ̀gá.
Ẹ má bínú jáde, ẹ cleaner rẹ rà. Congratulations, ẹ kú oríire, ẹ ti ríṣẹ́ o, ẹ ti ríṣẹ́. Ẹ mọ̀ ìṣẹ̀lẹ̀ bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn, òun ẹ̀ ń rí ọmọdọ̀ ẹni tó ń gbowó sálọ o. Wọn sọ fọkọ àti má bí dédé fún ọmọ ṣé é má dáa kò ìjòwò náà sọ gan nígbà mi ìtúnà wọ̀ bó ṣe jalẹ́kùnrin yà fi gẹ́gẹ́gẹ́gẹ́ tó ń sálọ.
Ìṣẹ̀ ní ṣọ̀fọ̀ ọ̀nù ẹ̀bí wa ọ̀fọ̀ bíi báwo ṣé ẹ̀ mọ̀ mi rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni ọ̀fọ̀ kẹ̀.
N sọ ni sọfọ mi sọfọ nìyàn ṣọ̀fọ̀ ọmọ ọ̀dọ̀ rèm ṣiṣẹ́ níbi cleaner rèm clean dédé inside tó ń jalè kò gbowó lọ.
Ẹ Ọlọ́run má jẹ́ kémi rí bí ebi omi jalè kẹ́ Ọlọ́run má jà rí bí ó lè máa ń bọ́ ọmọ jẹ́ ni.
Tó bọ́ ọmọ jẹ́ o.
Wọ́n jalè yìí mi ẹni gẹ̀ ọ̀ jalè, wọ́n jalè rì nù wọ́n wa.
Adánu asun ọrùn ẹ o.
Láíláí.
Ẹ fọkàn balẹ̀ o.
Kó pàdé ẹ̀ ń fọwọ́ tẹ̀mí lára.
Ó ní dandan kan ní ẹ̀fọ́ ọ̀pá ẹ̀ lára tó sọ kẹ́ntó wọlé níbẹ̀ mi ẹ mẹ́kẹ́kọ̀ọ́ rí pẹ́ndé rí mi iṣẹ́ kókó o.
No, ẹ wo, ẹ má bínú, ẹjọ́ tó Ọlọ́run, gbogbo Yorùbá tẹ̀ ń sọ ò clear, kò clear bí tọ̀dọ̀ mi, mi gbogbo tẹ̀ ń wí rárá, ó lọ, èdè yín lọ.
Èdè mi clear.
Àtọ̀ ó lọ jù.
Tọ̀dọ̀ ẹ rè mọ́.
Ẹ dáadáa.
Ìjẹ̀bú mi sọ.
Ìjẹ̀bú ni.
Ìjẹ̀bú yẹn lédè à ń sọ aṣọ tó.
Àmì ìdèdè gbọ̀n kan, àwọn kan mi wà nù nǹkan tẹ̀ ń sọ tó ń lọ.
Ẹ̀hẹ́n, irú mi sọ ní sọ fọ kẹ́ ẹ má ṣiṣẹ́ níbẹ̀ o, ẹ gbọ́dọ̀ ṣe kiri kẹ́ ẹ rí èmi, ó ṣe kókó o.
Ẹ wo, ẹjọ́ tó Ọlọ́run, gbogbo èdè tẹ̀ ń sọ ò clear rárá. Bí a tẹ̀ bá lè sọ ní bí broken, àbí kẹ́ ẹ sọ bí pidgin, pidgin, ẹ lo pidgin, ẹ má lo broken, broken ò dá, ẹ lo pidgin.
Hey, you know, I'm trying to say so for basically, yeah, I don't understand what you're talking about. Yeah, you're gonna wash inside, you do some clean now, and you're like, you know, big girl, girl, you know, it's like Bado now, I'm on university. She back up lọ.
Oh, ẹ sọ wípé kí n mówó wá àbí?
Ẹ jẹ́ ti English mi ẹ gbà, wọ́n sọ fún gbẹ̀yìn bọ̀.
Ah, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ wo bí ẹ mọ̀ tẹ́ má ṣe fún mi, ẹ jẹ́ kémi rọ́gà. Ọ̀gá ò ní rí mi kó lóun fẹ́ gbowó lọ́wọ́ mi.
Ẹ ṣiṣẹ́.
Ẹ má bẹ, ẹ wá, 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 ẹjọ́, ẹjọ́ tó Ọlọ́run, 1,000 péré ló kù lọ́wọ́ ní níbí òní. Ẹjọ́, 1,000 tó kù lọ́wọ́ mi ni. Ẹ má tún gbà ibi tí mo ti wá jìnnà gan. Má mi ò ní fẹ́, ẹ má jẹ, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ fẹsẹ̀ rìn láyé yín mọ́, èmi ò, ẹ má jẹ́.
Ẹ ṣiṣẹ́ níbẹ̀ o, ó dàrọ̀.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ gbà. Bóyá kẹ́ ẹ mú 750, kémi mú 250.
Ẹ lè rí iṣẹ́ ṣe gbà.
Ẹjọ́, ẹjọ́, ó dẹ̀ ẹgbà, ẹgbà, ẹgbà dání, ẹgbà dání, ẹgbà, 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 ẹjọ́.
Ṣé gbà ràn ṣẹ́ńjì padà?
Gbogbo bẹ́ẹ̀ bá ṣe fẹ́ ṣe ni, ẹjọ́ mi.
Ẹ sì ṣẹ́ńjì.
Mi lówó kankan lọ́wọ́ ni.
Ẹ mọ̀ ẹ ọ̀ra adára sún rẹ o. Iṣẹ́ rò má ṣe ń bèèrè ọkùnrin àbálẹ̀ o. Wàá rí bá ti ṣe wà lọ́nà gbégbá o. Pé ní kú ké Bíbélì sọ fọ ìwọ kì yóò kúkú kan bí kò ṣe yé kó yè. Ìka lọ ńlá ṣe introduction.
Ṣọ́gà wà lé.
Ọ̀gá nulẹ̀.
Ọ̀gá wà mí.
Ó ti ríṣẹ́.
Ọ̀gá wà mí.
Ó ti ríṣẹ́. Ẹ kú jókòó, ẹ kú jókòó má. Ẹ máa bọ̀. Má dà wọ́n, ẹ kú jókòó má. Ẹ kú jókòó.
Ah, báwo ni?
Sitting room ọ̀dọ̀ mi wà yẹn ni bọ́sì kọ̀tà yẹn fún mi. Àfi gbà gbà lẹ́nu géètì mi gbọ́. Dẹ̀wọ̀n sọ lẹ́sìn yẹn àmì dẹ́ bọ́ síta mi rè nìyẹn. Àfi ọ̀hún níbẹ̀ ìṣàdẹ̀ bọ́ sọ̀rọ̀ kí ìṣẹ̀lẹ̀ kan bẹ́ẹ̀ ṣe ń bẹ́ mi kọ́ ń bẹ́rẹ̀ wọ́n ṣàmì kẹ́fẹ̀ẹ́ ṣe gangan ni wọ́n bá sọ̀rọ̀ ṣàwọn dry cleaner wọ́n ṣe mọ ẹnu lé dry cleaner ọkọ mi balẹ̀ nítorí sọ̀fọ̀ yẹn mọ̀ sọ̀fọ̀ dry cleaner ra ìní níbi tẹ́lẹ̀ lè kúru ìyẹn ti lọ ọwọ́ rẹ̀ máa tó fánù ni wọ́n sọ̀fọ̀ bí ṣe wọ́n wọn ọmọlúwàbí dẹnu wọn máa jẹ. Conjunction ran sọ́ọ́ mi sọ̀fọ̀ ní ṣe interview wọn mo á rí sọ̀fọ̀ wọn lè gbà yẹn ni máa ṣe dry cleaner ṣé ẹ mọ̀ sọ̀fọ̀ dry cleaner rà yẹn tẹ́lẹ̀ ìyẹn ti lọ náà ń gbé ẹnu owó mo á rí sọ̀fọ̀ ọwọ́ rẹ̀ máa ṣe kiri ẹ máa tó o tẹlifíṣọ̀nù nínú nù àti sọ̀fọ̀ yẹn nẹ́ẹ̀dẹ̀rẹ̀ yẹn méjèèjì wọ́n ti ṣe kọ̀nà sọ wọ́n lè fọ aṣọ ọwọ́ òun dẹ̀ máa ràn aṣọ dáadáa. Mo dẹ́ do some interview, mo rí sọ fún wọn pass.
Ìjẹ̀bú.
Ma.
Break ẹ̀ down. Gbogbo nǹkan tó sọ mi ò gbọ́. Àbọ̀gbọ́.
Mẹ́gbọ́ mẹ́gbọ́ wọn ń sọ.
Ẹ gbọ́ kí ni àwo wọ wín. Gbogbo nǹkan tó sọ látàárọ̀ wọ́n ìṣọ̀fọ̀ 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 nìkan ni mo gbọ́.
Ẹ wo bí, ẹ wo bí, ṣé ẹ pé mo sọ fún yín níta náà pé èdè yín ò dáa, pé èdè yín lọ bí abẹ́yìn dẹ̀ ṣe ń sọ̀rọ̀ ó lọ jù.
Ẹ mo believe, me believe, àwọn ọmọ iṣẹ́ believe nine. Madam, try àti sọ ní sọfọ, wọn kán lẹ́kùn, mo dẹ̀ bọ̀ síta, mo wá rí wọn. Wọ́n wá dúró wọn náà sàn gbọ̀ngbọ̀n, ara fún mi sọfọ, kí wọ́n wá ṣe, wọ́n wá ṣe orúnkún sọfọ, dry cleaner àwọn wá wá ṣe níbi. Ṣé mo sọfọ dry cleaner ti ṣe kiri yẹn ti lọ. Wọ́n dẹ̀ ṣe dé mi sọfọ, wọ́n máa tó fáànù àti ceiling fan, dédé tébù ẹ̀ mú tẹ́lẹ̀, àwọn tí kò fíńgà lè sọ̀wọ́, wọ́n lè fọṣọ, torí sọfọ ọlẹ̀ ń ṣe yẹn, wọ́n ó sọfọ àwọn ní ṣe kiri, wọ́n lè fọ aṣọ wọn dáadáa.
Ó ti tó, ó ti tó, gbogbo ẹ̀ ló ti yé wa báyìí. Nǹkan tó ń try láti sọ in a nutshell òun ni pé ẹni yìí ó ń wáṣẹ́, àbí?
Ah, ẹ ti gbọ́ ọ̀rọ̀ mi, Olúwa ò máa ṣe o, at the end of the day mo wá understand o.
Ó ṣe gan, ìwọ lè padà sí ẹnu iṣẹ́.
Ń ṣe o, kí mi rí ṣínṣin ni o, ṣínṣin ní bus stop.
Àbó ìyá wèrè, mú èrè ṣínṣìn jẹ kọ́, ó lọ sí oye bọ́ sí kitchen kó wá jẹun.
Ìwọ bọ́ síbí. Kí lorúkọ ẹ?
Rasaki Arígbábuwó.
Ra.
Saki Arígbábuwó.
Good. Àwọn bolo ti ṣiṣẹ́ rí?
Mo ti ṣiṣẹ́ láwọn ibi tó pọ̀ rí. Mo ti ṣiṣẹ́ lódò ẹja rí. Ibi tá a ti máa ń wọ ẹja kúrò nínú odò. Tí n bá dé òdì odò, ó máa ń dàbẹ́ ní pé mi gangan ni mo da gbogbo àwọn ẹja tó wà nínú omi sínú omi ni. Èmi ò dààmú kó tó di pé mo pe ìpìyà, máa nawọ́ sí bá ìpìyà máa jáde ní fòkì. Máa nawọ́ sí bá arọ máa fò ní arọ tó gún tomi lórí ìdúró. Àwọn ẹja kan wà tó yẹ pé lólólólóló bẹ́ẹ̀ ṣe rí ìlórí. Mi ò tiẹ̀ dààmú kó tó di pé mo pa wọ́n, máa fà wọ́n báyìí ni. Máa jáde síta ni àti bí irú àwọn. Mo dẹ̀ ṣiṣẹ́ lábàtí ọ̀rẹ́, ìyẹn níbi tí wọ́n ti ń gé àwọn ẹran. Ìgbà tí mo débẹ̀ lọ́lọ́run ṣe ìyanu jù, èmi ò mọ̀ kí mo lẹ́mìí tó dáa lára. Àwọn màálù èmi ò ń dààmú kó tó mi ò fókùn sí màálù lọ́rùn kó tó dípò wọn á pa wọn. Máa pè wọ́n ní wá bí wọ́n fẹ́ pa ẹ́, ó dẹ̀ máa wá bí ó dẹ̀ máa kú lọ́wọ́ kan. Ìmí wà ń bẹ́ o tó dúró o, ó ti rí pé kejì ti kú o, máa tún pè pé wá ń bí wọ́n máa pa ẹ́, ó máa tún tẹ̀lé mi, wọ́n á tún pa. Bá a ṣe ń pa bí ábí mẹ́wàá nìyẹn ní odò ẹran lóríṣiríṣi ríṣiríṣiríṣi bẹ́ẹ̀. Wọ́n ṣáà lé mi kúrò ní odò ẹran, mi ìdẹ̀ mọ kókó kan tó rí lè fà lílé tán lé mi bá kúrò. Bí wọ́n bá dẹ̀ kà ní tiẹ̀, Ọlọ́run àṣekínú á tún tẹ́bù mi. Òun ni mo ṣe lọ sí ọ̀dọ̀ ẹni commissioner for women affairs. Ní bá lọ síbẹ̀, ibẹ̀ ni mo ti ṣe dry cleaner tí mo ti ń bá wọn fọ gbogbo aṣọ, bẹ́ẹ̀dì, gbogbo àwọn nǹkan tí wọ́n fọ̀ bẹ́ẹ̀ ni mo ti ń bá wọn fọ. Àwọn náà wọ́n ti lọ sí Kenya, òun ni mo ṣe ń wáṣẹ́ káàkiri.
O ò lè ríṣẹ́ ń bí.
Kí ló dé? Ẹ jọ̀ọ́.
Ẹ̀yin náà lè fi nara yín. Ẹni ẹ ti ṣe bọ́ tó ti ń tẹja rí. Nígbà tó wọlé, sórí signboard ń ta wípé you buy cold room ní or frozen food.
Báyà rárá, wọn kọ́ bí ẹja, wọn kọ́ bí ẹja.
Frozen food ńkọ́? Ìgbà tó wọlé, sórí àwọn màálù láìka tó ló ṣiṣẹ́ lábàtíọ̀, ó máa ń pe ẹran, wọ́n máa pe ẹran kan, àwọn àti lọ pè mí, wọ́n á tún máa pa.
Ẹ tún rán mi létí, ẹ tún rán mi létí, Ọlọ́run gbọ́, màálù tí mo pè lọ́jọ́ kan á lé ní 60. Tọ́kúlẹ̀ náà bá náà fẹ́ pa wọn, wọ́n dẹ̀ fẹ́ pa wọ́n láàárín bíi 30 minutes. Òun náà fẹ́ sáré pa àwọn ẹran yẹn torí ibi tí wọ́n ti fẹ́ lò. Wọ́n ti wá wò kí táwọn bá máa pa bíi 30 minutes kó tó ní wọ́n kọ́kọ́ tó ṣe gbogbo ẹ̀, á máa pẹ́ jù. Bọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní wá mi káàkiri inú odò ẹran nìyẹn. Tó máa rí mi àfi bíi star, àfi bíi star náà bá gbé mi kí n jọ àwọn ẹran yìí kí n pa ẹ̀dẹ̀ mọ́ mú iye máa ń ṣe. Wà á ń bí, wà á kú, wà á ń bí, wọ́n máa pa ẹ́ ọwọ́ kan. Ẹ ti wo fíìmù rí táwọn sójà ń pa àwọn èèyàn tó máa ṣubú lera wọn, báwọn màlúù ṣe ṣubú lera wọn, wà á kú, wà á kú iye gbẹ fúnra wọn ni. Ìgbà tí máa fi wò wọ́n, wọ́n ti ń lakun ara wọn, wọ́n ti ń yọ òróró àti nǹkan kan sọ́tọ̀, mí ìmẹ́ ní yọ wọn kíá oní tó fẹ́ ṣe ló yà. Ẹ̀rù wọn mọ̀ mí gan, àmì àmọ́ tó fà o, mi ìmọ̀ tó fà tán fi lé mi kó lójú ẹran.
Rasaki, o ò lè ríṣẹ́ ń bí.
Kó pàdé.
O ò lè ríṣẹ́.
Ẹ jọ̀ọ́.
Ẹ Mr. Lamidi àbílẹ̀ ẹ̀dẹ́ fún mi.
Rasaki Arígbábuwó.
Ẹjọ́ òṣìwọ́ yìí, kí ló dé wọ́n fi ṣe yín o? Àjọ̀nà ṣé aṣọ léèsì náà fi gbé ẹ lẹ́nu kékeré ni? O kò ń kà bòròbòròbòrò bí ẹyẹ ẹ̀bá kà látàárọ̀ ni. Ẹjọ́ orí burúkú ẹ náà ni òfin fẹ́ kó oríṣẹ́ ń bíbà yẹn sí.
Tí ẹ̀ sì dákẹ́ náà kó panu dé. Ọjọ́ yìí pò jẹ́ dòdò gbóná. Wo ọ̀rẹ́, èmi feel pé bí a kà fún bọ̀bọ̀ yìí ní trial, do you get? Because ṣé bẹ́ẹ̀ mi kàn ṣe ń rí sí, mo rí bí èèyàn tó kàn ní wọ́nranwọ̀nran lára ni. Then àwọn èèyàn tó máa ń fọ́ ní èèyàn tó jẹ́ pé wọ́n máa ń sọ̀rọ̀ tó máa ń pààyàn lẹ́rìn-ín. Ó máa wà hard working. Besides, ó máa good bó ṣe wà yìí. Ṣé ti yẹ? Ó dẹ̀ mọ̀ yìí pé ọmọ ọ̀dọ̀ ẹyọ kan péré la nínú ilé yìí. Àìmọye nǹkan lọ́mọ yẹn gan ò lè ṣe. Ṣé o get báyẹn? Eléyìí á dẹ̀ lè máa assist ẹ̀. Ó máa wúlò láìmọye ọ̀nà bóyá wọ́n yẹn ń bò bóyá wà. I'm very sure ó máa good ní cleaning. Kí wọ́n fẹ́ clean toilet, kí wọ́n fẹ́ tẹ́ bed, kí wọ́n fẹ́ gbánu yàrá. Ó máa good láwọn area yẹn. So jẹ́ ká fún ní trial.
Kíkẹ́, ó ṣáà mọ̀ bóyá máa ń mú mi ṣá. Ó dáa o, wọ́n ní ká fi ń trial. Ẹ lọ́nsìn, tó bá dàrọ̀ la 8 o'clock, kẹ́ wá resume. Ẹ dẹ̀ máa close ní 6 o'clock.
Bọ́n má jẹ́ kó máa lọ kó máa bọ̀ náà. Jẹ́ kó wà lọ́dọ̀ wa ń bí báyìí. Ó mọ̀ pé ọkùnrin ni, ó dẹ̀ máa wà capable láti ṣe so many things. Èèyàn máa ń need ọkùnrin ní àyíká ẹ̀ ní gbogbo ìgbà náà. Àìmọye nǹkan ló lè ṣẹlẹ̀ tó jẹ́ wípé ọkùnrin ló máa lè handle situation yẹn. Irú bọ̀bọ́ ìbòye wa, I'm very sure pé ó máa mọ bed tẹ̀ dáadáa, ó dẹ̀ máa mọ toilet fọ̀, ó máa mọ bathroom fọ̀, ó máa lè gbálẹ̀ inú yàrá dáadáa. Ó máa mọ ṣe. I'm very sure pé ó máa good. Jẹ́ ká fún ní trial, jẹ́ kó máa gbé bíbá yìí.
Ó dáa náà, yàrá ẹ̀ ló máa máa gbé.
Ẹ ní sórí burúkú ẹjọ́ tó lọ, ṣé mo lè fẹ́ mi múre hàn? Ìbànújẹ́ ò lè dé báyìí. Ẹ̀yin láńgẹ́lì tọ́lọ́run dìde ràn sí mi pé kó wá ṣe mí lóore. Ẹ wà ní sórí burúkú, wọn ò ní wá yín tì, ìbàjẹ́ ò lè dé báyìí. Ẹ̀yin méjì ni mo wọlé ni mo bá, kò tí ì pé bí 20 minutes rárá tí mo fi mọ̀ pé ẹ̀yin lọ̀gá.
Ee, òun kọ́ lọ̀gá, èmi lọ̀gá nílé.
Ẹ̀yin lọ̀gá làwọn sọ̀rọ̀ báyìí máa sọ yín dọ̀gá lọ́jọ́ kan. Ẹ̀yin náà ipò ọ̀gá tẹ̀wá ẹ̀ ní wálẹ̀ láíláíláí. Ẹ wò, kò sí jẹ́ tẹ́ bẹ́ẹ̀ mi láyé tí mi ò ní ṣe o.
Lamidi àbí wọ́n?
Rasaki Arígbábuwo.
Rasaki, ṣé o lè tẹ́ bed?
Ah, bẹ́ẹ̀dì 3.5 àbí 4, 4.5 àbí 6, 6 àbí 7.
Gbogbo ẹ̀.
Èsì tí bẹ́ẹ̀dì kò sì ṣe ọwọ́ kan ṣo tó wà láyé tí mi ò lè ṣe, mi ì tí ì rí ni. Bẹ́ẹ̀dì kan wà tó jẹ́ pé ọmọ tí mo sọ fún yín pé mo máa ń fọṣọ lọ́dọ̀ wọn yẹn, bẹ́ẹ̀dì ẹ̀ ọmọ yẹn make up ni àwọn tó máa ń make up àwọn èèyàn. Bẹ́ẹ̀dì tó ń lò ó fẹ̀ tó yìí, ó fúnra rẹ̀ rí báyìí báyìí lórí mò ń tẹ́ bẹ́ẹ̀dì ẹ̀ dáadáa.
Ẹjọ́ tí toilet bá dọ̀tí, ṣé o mọ toilet?
Toilet máa fọ̀ kú.
Àti mọ mí pé tí toilet bá dọ̀tí tó ń rin, ṣé o lè fọ́ kó dá ṣáká?
Kò sí tí mi lè ṣe, máa fọ bàjẹ́ bóyá toilet tó dọ̀tí tí mo ti fọ̀ ẹ́ mo lè fọṣọ ya burúkú bẹ́ẹ̀ tí ẹ̀rí rí pàṣọ rẹ̀ wọ́n ò ní dáṣọ yẹn bọ̀, kó jẹ́ léèsì kó jẹ́ kàmpálà, máa fọ tí wọ́n ti ẹ̀rí rí pé aṣọ rẹ̀ rárá máa fọ bàjẹ́.
Ó tún máa ṣọ́fọ̀.
Kí ló dá lè wò náà kí ayé mi bàjẹ́ o, kò sí tí mi lè fọ.
Ẹ má lọ.
Razak, jọ tó bá ti dé lọ́la, ó máa sáré bá mi fọ aṣọ.
Mo ní kó jáde.
Jọ ẹ lówó mọ́tò rárá.
Kí ló dé? O kò máa lé ọlá sá, o máa lé ọlá sá lára èèyàn. Wo mọ́mọ́ yẹn ń kọ́ lámúra, o kò máa lé ọlá dànù, o máa lé ọlá dànù. Kí ni bọ̀bọ́ yìí tí ì ṣe fún ẹ sí lẹ́nu ìgbà tó dé? O dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ìrànjú mo ti bẹ̀rẹ̀ sí fẹ́ fún mi. Bọ̀bọ́ yìí máa wà useful fún wa gan.
Kí nìyẹn já gbọ́?
I'm so happy. In fact, látànà báyìí, inú mi kò ń dùn ni. Tí anybody bá gẹ̀ẹ́sì nínú mi, kò ní kẹsẹ̀ Ọlọ́run. Akin ni. Akin ló máa dé pẹ̀lú surprise kan lánàá. Ó kàn dédé pé mi ẹ̀, "Baby, where are you?" Kíní kan kíní kan, múra, èmi àti ẹ máa jọ débì kan. Mo ní ibo ló ń gbé mi lọ? Sọ fún mi, ṣáfẹ́ lọ jẹun ni, ṣáfẹ́ lọ ṣe ṣọ́? Ó ní no, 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 kì í ṣáà múra, kí n look decent, kì í ṣe kíní kan kíní kan. No, okay, no problem. N bá dẹ̀ múra, pé mú mi lọ lẹ́lẹ́lẹ́lẹ́ ni. Guess ibi tó mú mi lọ.
Níbo nìyẹn?
Ọ̀dọ̀ àwọn parents ẹ̀.
Huh?
Ọlọ́run, bó ṣe lọ introduce mi nìyẹn as ìyàwó tó ń fẹ́ fẹ́ very soon. Hey, mi ò believe. Akéde mi kàn máa ń fojú player wò pé tó wá dọjọ́ kan tá a bá jọ ṣe gbogbo eré pàrọ̀ tá a jọ ń ṣe kiri, àjọ wa bí gbára wa ti sẹ́gbẹ̀ẹ́ kan.
Bóyá ní à òun love mi o, kìnnìkan kìnnìkan, èmi lòun fẹ́ fẹ́. Ìgbà tí mo débẹ̀ lánàá, wá rí bí ìyá ẹ̀ ṣe ń gbé mi gẹ́gẹ́, àfi bí queen náà ya ìyàwó mi, ìyàwó mi. As a matter of fact, wọ́n ti mú ọjọ́ introduction.
I'm so happy for you, ọ̀rẹ́ mi. Ah, ọ̀gá ọ̀bọ ó ṣẹyẹ o.
Ah, kí ni mo ṣe?
Kò má lè sọ fẹ́mi àti Tósìn pé káà mẹ́tẹ̀ẹ̀ta kájọ lọ.
Ìwé má bínú, ọ̀rẹ́ mi. Èmi fúnra mi gan mọ̀. Kò ṣàmọ̀ yín pé mo sọ fún yín pé kò inform mi ti tẹ́lẹ̀. So ó ṣe ìgbà tó ṣe sọ fún mi ẹni mo ṣe sáré múra. Tó bá yẹ pé ó ti sọ fún mi ti tẹ́lẹ̀ ni, àwa ṣé mi ti ní pé ká jọ lọ.
Ok, mo bínú. Tósìn, ṣé o gbọ́ gbogbo nǹkan tá à ń sọ látàárọ̀ ni?
Gbogbo nǹkan tó ń sọ mò ń gbọ́.
Oh, so kò yẹ kó dá sí bá ṣe máa plan láti wọṣọ, oúnjẹ tá a máa sè, bàtà tá a máa wọ̀. Ó wá jókòó, ó ń tẹ fóònù.
Nǹkan tí mò ń ṣe níbí wá very very important.
Oh, really? So nǹkan táwa sọ wà very important.
Sandra, tẹ́ bá need anything, ẹ sọ fún mi, màá fún yín.
Ẹ wá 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 wá, kí ló máa ń ṣe ẹ náà? O ò lè dẹ́lẹ̀, àmọ́ olówó ìwọ ló bá Bíọ́lá ni. Àbó olówó táwọn MC ni. O dẹ̀ wá ń ta àbó lè fowó ṣàánú tó wọn ni. O dẹ̀ wá ní ẹ tá a bá ní ìdẹ́rẹ́ tì tẹ́lẹ̀ kí nìkan. Ṣé nǹkan tá à ń bá ẹ sọ nìyẹn? Nǹkan tá à ń bá ẹ sọ kọ́ nìyẹn náà. Ṣé kò yẹ kó máa kó wà happy pé òkè ọ̀rẹ́ o, finally mò ń lọ sílé ọkọ? O kò sọ̀rọ̀ ṣákálá, o kò ṣe ṣákálá sí you are not happy at all. Ṣé o wish me well?
Ó dáa o, Mrs. To be. Congratulations.
Ó bàjẹ́. Ó bàjẹ́, ó dẹ̀ bá ẹ lọ.
Hello, manager. Yeah, báwo ni? Ṣé o ti bá mi gba owó yìí?
Àwọn kí làwọn sẹ̀yìn ní ìgbà yìí?
Wo Sandra, ọmọ ìwé ìwà, ó ti ní virus. Wàláì tàláì, ó ti kó virus. Antivirus tó dẹ̀ máa format ẹ̀ bóyá wà, ó gbọ́dọ̀ wà active.
Ó ní virus lóòótọ́, kò tiẹ̀ wá gbádùn mọ́ rárá.
Because àtìgbà tá a ti jọ ń gbé, kò ń ṣe pé bóyá ó ti go out pẹ̀lú ọkùnrin kan débi wípé ìyẹn break heart ẹ̀ ló fi wá ń react báyìí. Kò dé kò normal bóyá bẹ́ẹ̀ mi ṣe máa ń wò ó nìyẹn o, because èmi kàn máa ń wò pé báwo lèèyàn ṣe máa wà láyé tí ò ní lè ní ọkùnrin ní ìgbésí ayé, kò pọ̀ sí mi lè ṣe.
A ní láti béèrè lọ́mọ mi ibi tí wọ́n ti rí ọmọ yìí gbé.
Kó má lè jẹ́ kó jábọ́ ni àbí nǹkan because kò ní human feelings.
Mo rí ohun tó rọ̀ ọ̀rọ̀ mọ́ mi. Mo rí ohun tó rọ̀
Bóyá ìwà ẹ̀ ìbá náírà ló ti máa wọlé.
ọ̀rọ̀ mọ́ mi. Ẹ má jẹ́ ń sọ.
Sexy, thank you.
Ẹ̀ta Ọlọ́run lágbára o. Everything tó bá ní í ṣe pẹ̀lú ọkùnrin àti obìnrin báyìí, ó máa ń yàtọ̀ ṣáà ni. Ṣòrí láti bí sókè báyìí, ó láwọn bíbí bí Ọlọ́run fi pilẹ̀. Àwọn bí bra, bikini, gbogbo àwọn kan bẹ́ẹ̀. Sórí ìsàlẹ̀ báyìí, wọ́n bẹ̀rẹ̀ láti bí wọn panties, petticoat, gbogbo àwọn kan bẹ́ẹ̀. Mo ṣe kiss mi gan, ó fẹ́ máa ó fún mi combination méjì.
Ọ̀ṣẹ́.
Ó fẹ́ máa fún mi.
Wálẹ̀. Ṣáà all right.
Yeah, my
Ẹ pẹ̀lẹ́.
How are you?
Ọ̀ṣẹ́.
Pẹ̀lẹ́.
Ìjọba mi oúnjẹ yẹn, mo ń bọ̀ wá wọ̀ sọ. Ẹ ti bá mi sáà. Baby.
Mo ti miss ẹ gan.
Àbí náà miss ẹ bàjẹ́ bàjẹ́. Pẹ̀lẹ́ bẹ̀rẹ̀. Ṣáà all right, jẹ́ sáré oúnjẹ ṣùgbọ́n. Ṣé wà all right? You sure?
Cool.
I love you, baby. Okay, love you too, darling. Ọkùnrin mo bọ̀ ṣe gbọ́.
Ó rí i pé ẹ̀jẹ̀ ẹ sábà tó lè wà ní lóde. Hello. Ṣé o tí rí sọ fún mi pé o fà yìí? Wo má jẹ́ kí n parọ́ tán mi. Aláì, o ti beauty jù. Jọ bébí má bínú.
Mo lè gba fóònù àbí nọ́mbà ni?
Oh my God. What rubbish, what nonsense. Are you crazy? Ẹ jọ̀ọ́, ta lẹ wá wá nílé iná? Ta ló invite you wọ nílé? Kẹ́mi fún ẹ ní pin. O tún ní God tó gbé. Come on, dìde lórí kiri fún mi. What rubbish. You wanna come on, come, come, stand up.
Ẹ jọ̀ọ́, ṣé àtẹ̀mí náà?
You're very stupid for that question. Come on, stand up. What rubbish, what nonsense. Ta ló fún yín juice? Táwa! Táwa!
Ma? Ma?
Ṣé o mọ̀ pé orí ò pé ṣá?
Kí ló ṣẹlẹ̀?
Ṣé wàá lọ fún ìdí àwọn idiot, àwọn olórin yìí ní juice mi kọ́ máa mu?
Ẹ ṣe mi, àǹtí mi.
Tosin, boyfriend mi ní now.
Tá gbá kí lọ́wọ́ fún mi. Gbé wá, gbé wá, gbé wá.
Tosin, boyfriend mi ló ń pè ní idiot now.
Sandra, you call this thing a boyfriend? Tó múra bíi Michael Jackson ló ń pè ní boyfriend.
Tosin, mi ò like bóyá ń sọ̀rọ̀.
Oh,
Kí ni problem ẹ now?
Sandra, what's the meaning of all this?
Dayo, jọ̀ọ́, mo lè explain, jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Explanation wo ló fẹ́ fún mi? Ní àtọjọ́ tí mo ti délé ayé mi, obìnrin ò wọ́ mi báyìí.
Dayo, jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo lè explain.
Ah, I'm very disappointed. This is a big slap in my face.
A very fat big one. Oh yeah, get out of my house. Omi lè ṣe rí.
Ẹ má
Ọdẹ òṣì. Look at them idiot, àwọn smelly.
Tosin.
What?
Boyfriend mi ni.
And so what?
Kí ló ṣe léyìí Kí ló ṣe léyìí Tosin, enough is enough.
Tí kì í fi ṣe Tí kì í fi ṣe kí ni? I know.
Kí ló dé?
Because this is my house.
So?
I have every right to do whatever I wish in my house.
Kí ló dé?
Tí kì í fi ṣe kí ni? Do you know what? Tí ilé yóò bá ń ẹgbẹ́ mọ́. Trust me, you're so, so.
Mo máa kúrò.
Please do. You're
Ṣé wọn ló wú yìí tó embarrass ọkùnrin káàkiri? Tí o bá ní boyfriend, tí o bá ní relationship, o lè bà relationship tèmi jẹ́.
I'm serious.
Kí ni problem?
Do I look like èèyàn tó wá boyfriend ni? Ṣé mo sọ fún ẹ pé mo wá boyfriend ni? I don't need boyfriend. I don't need such those dirty things as boyfriend.
Oh, Really?
I don't need any. I don't need any boyfriend. So get out into your thick skull, idiot. Ṣáàpì àwọn ẹbí náà ẹ kó wá mú ìgò wẹ́dọ̀ ṣì wọ́n fún gbàgbé. Boyfriend.
Tosin.
Gbogbo ẹ̀kọ́ gàgàgà tí bá kọ́ ní orí ọ̀fẹ́ lásán pé mo ṣe fún Ọlọ́run fọ́sà lásán ọkùnrin jẹ́ kó jáde pàápàá ìgbà pé.
Ojú kò sí ẹ̀kọ́ àròjọ tó ṣe ilé ẹ̀kọ́ lórí bẹ́ẹ̀dì yẹn tọ́jú ẹ̀ sórí ẹni ni. Ṣé kí ọ̀gá ìbá yín bí mo rò kó ti ríṣẹ́ ṣe fún àbí?
Bàbá ṣe fún gbogbo yẹn náà ṣùgbọ́n gbọ́ orí ọ̀fẹ́ Ọlọ́run ó bá wà lára wọn. Ìgbà kan lọ, ìgbà kan bọ̀, ló bá tún yá, àwa náà ṣe máa ṣe kí òkè náà tún lọ́rọ̀ ayé wa. Go on, come on, go on.
No, no, no. I'm in office.
Má lọ bá ọ́fíìsì.
Ẹ̀yin burúkú sọ̀hún, àdé mèrè tiẹ̀ ni.
Má tètè lọ bọ́
Sí kankan.
Ti ríṣẹ́ ṣe fún.
Èèyàn gbìyànjú kó pọ́n ẹ̀ kó tó bá yẹn jẹ́.
Madam, you sent for me.
Sylvia, iṣẹ́ ti tó ní company mi.
Yes, sack letter says right. Sack, sack, sack letter. Ń bọ̀. Sọ fún lẹ́ẹ̀kọ́ ọ̀gá mi, ó máa lọ kó máa ẹjọ́ olórí burúkú tí iṣẹ́ ṣe fún ọ.
Ma, mi ò ṣe nǹkan kan. Mo ṣì kí yín dáadáa nígbà tí ẹ fẹ́ wọlé. Mi ò ṣe anything, ma. Mi ò ṣe nǹkan kan. Ìyàwó àtọmọ kò sí nǹkan tó fẹ́ jẹ.
Get out of my office!
Hey!
Idiot!
Get out! At last! At last! Hey!
Idiot.
Madam, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ jọ̀ọ́, sales rep ló ké jáde sí, ó kàn ń ké, ó ń sunkún lament. Mo wá ní kí ló ṣe, ó ní pẹ́pẹ́ sí, ó ní òun ò tiẹ̀ mọ̀ pé kò sack wọn, just like that.
Manager, Ẹ padà sọ́fíìsì.
Ma? Ọ̀gá, ẹ jọ̀ọ́, mo mọ̀ bó ti ṣẹ̀yìn ọ̀gá, torí Ọlọ́run ló fún ẹ, ẹ jọ̀ọ́, ẹ dáríjì, kò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Manager.
Ọ̀gá, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question kan lọ́wọ́.
Mo rí sales rep pẹ̀lú secretary tí wọ́n lọ ṣeré instead of them should be working, they are joking.
Irọ́ ni o.
They are playing.
Madam, tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ẹ jọ̀ọ́, ẹ dáríjì, ẹ fún ní second chance, ẹ jọ̀ọ́, ẹ dáríjì, ẹ jọ̀ọ́.
Manager, kò sí ìdáríjì fún.
Torí mo ti ní kí secretary prepare sack letter, so that guy is going.
Ọ̀gá, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question kan lọ́wọ́.
Tó bá ti mọ́ ọpọlọ dání.
Sure, mo mọ́pọlọ dání. Mo observe pé láti ìgbà tẹ́ ti take control ibi iṣẹ́ yìí, tẹ́ ti head wa, ẹ take any shit pẹ̀lú àwọn ọkùnrin rárá. Tí obìnrin bá ṣẹ̀, tọkùnrin bá ṣẹ̀, even wọn kó jẹ́ pé ẹ̀ṣẹ̀ obìnrin yẹn ju tọkùnrin lọ, àwọn ọkùnrin lẹ máa ń punish, ọ̀gá. I think there is more to this, ọ̀gá. Ẹ má bínú.
Manager, go back to your office.
Ẹ má bínú.
Ìyàwó mi lọ, ìyàwó mi lọ, fàdúrà sí mi o. Ìyàwó mi lọ, popsi mo mi lọ, fàdúrà sí mi o. Ìyàwó mi lọ, bàbá mo mi lọ, fàdúrà sí mi o. Ìyàwó mi lọ, popsi mo mi lọ, fàdúrà sí mi o. Kí má mọ̀ṣì, kí má kágbá kò nílé ọkọ. Kí má mọ̀ṣì, kí má kágbá kò nílé ọkọ. Bó bọ̀rọ̀ bàbá mo mi lọ.
Mọ́mí mo mi lọ, ẹ fàdúrà sí mi o.
Ẹ fàdúrà sí mi o.
Ẹ fàdúrà sí mi o.
Ẹ fàdúrà sí mi kẹ́.
Ẹ
fàdúrà sí mi o.
Rasaki, ìwọ rẹ̀ jẹ́ kó máa pè ní Rasaki Arígbábuwó. Ah! Òǹkọ́ nonsense.
Ìjẹ̀bú. Ìjẹ̀bú. Èèyàn máa ń ṣe àṣìṣe tí ò dẹ̀ mọ̀nà téèyàn fi ṣe. Àṣìṣe tó ṣe ni wípé mo sọ pé mo fẹ́ wáṣẹ́ síbí, ó dẹ̀ mú mi wọlé síbí. Ká ló mọ̀ pé ní máa pa ẹ́ lóògùn wọlé ni, ó ò ní jẹ́ ń wọlé. Èmi ni máa pa ẹ́ gbẹ̀yìn. Ó ò ríran wò. Èmi máa gbogbo eléyìí tí mò ń bẹ́ẹ̀ ṣe tẹ́lẹ̀ kò tí ì tẹ́ lọ́rùn. O lè ṣe tún gbìyànjú eléyìí àbí? N bá ready pẹ̀lú ẹ tán, màá lé ẹ kúrò níbí. Wà á kúrò bí tán, Ìjẹ̀bú ò ní gbà ẹ́. Wà wá máa wábi tó máa máa wá kiri, ó máa tó máa máa wá nígbà tí ò kúkú síṣẹ́. Àwọn Boko Haram ló máa wá kiri. Volunteer ló máa fi rẹ ẹ lẹ̀ báyìí. Wà ní kó de bọ́ǹbù mọ́ ẹ láyà. Wà ní kó dè mọ́ ẹ láyà. Wà wá máa wá kiri. Wọ́n á tiẹ̀ lọ ságbó ilé yín pé kó lè bọ́ọ̀nù síbẹ̀.
Rasaki.
Mi ò tí ì ṣetán pẹ̀lú ẹ.
Rasaki, yẹn ni kó má ṣe. Yẹn ni kó má ṣe. Ṣáàjọ lẹ kọ́mpánì.
Ìjẹ̀bú, gbẹnuṣẹ́ ẹ lọ.
Ṣáàjọ lẹ kọ́mpánì.
Orin tí mò ń kọ́ nídàkejì. Wo bí wàá ríran wò. Mo ti mọ ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣé wọn kó máa ń wọ̀ náà gan. Wọ́n máa ń fa ìsírin gan ni, bá ti fa ìsírin báyìí, wàá rọ́ wá ní wàá ṣẹ́nu gọ̀, ẹnu bọ̀ bọ̀, wàá tún rọ̀ wá. Ohun tí mò ń kọ́ gangan ni pé Ìjẹ̀bú omi lọ, Ìjẹ̀bú omi lọ, ìgbà díẹ̀ ló kù o. Ìjẹ̀bú omi lọ, Ìjẹ̀bú omi lọ, ìgbà díẹ̀ ló kù o. Wàá rí.
Ṣáàjọ lẹ kọ́mpánì o. Ṣáàjọ lẹ kọ́mpánì o. Ṣáàjọ, ah. Ẹ ṣì mẹ́kìrì yẹ.
Ṣé o fẹ́ gbọ́? Mo fún ẹ nígbà díẹ̀ kó kúrò níbí. Màá fún ẹ ní one títí dórí five. Tó bá ìwà bí, màá rake orí ẹ, màá rake ẹ títí dé sàlẹ̀. One. Go.
Ẹ jẹ́ ká tún bẹ̀rẹ̀, ẹ pẹ̀rẹ̀ láti one.
Two.
Mi like area.
Ìjẹ̀bú, go.
Mi like area kí o. Mi sọ yé mi o.
Three.
Mi Mi rí àkè sójú.
Ìjẹ̀bú, go. Four.
Mi rí àkè sójú o.
Ìjẹ̀bú. Ó ṣe dúró.
Èsù rẹ̀ má ṣẹlẹ̀ kí màá lọ, màá sọ̀rọ̀ ọba fún mi màá lọ. Má sọ̀rọ̀ àmọ́ èsù rẹ̀ má ṣẹlẹ̀, nothing dey happen. Nothing dey happen for this world, èsù rẹ̀ má ṣẹlẹ̀ o.
Wàá rí díẹ̀ lókù. Díẹ̀ olókù.
Kó gbọ́ fọ́fọ́ máa yọ, máa yọ, máa yọ ó lórí Olúmọ, pọ̀ láyọ̀ lórí Olúmọ. Hospital akọ ẹ o. General akọ ẹ gbójú bẹ́ẹ̀. Ìwọ lọ sí LASUTH, wọn akọ ẹ.
Èmi ló gbójúmọ́. Kí ni ẹ jẹ?
Ẹ kóso.
Kí ni ẹ jẹ?
Mo young. I'm 32.
32.
N ṣe ẹ̀kọ́ 32 ọdún ẹ̀.
32. Kí ló ń jẹ́ 32? Mo dáràn. 32 ni ẹ.
Mo ṣì young.
Olórí bí ọmọ 62 years. Olórí ẹ̀ ti jí wọnú tán. Ó mọ̀ kí síbọ̀ tó fi ń bọ̀ gbàlagbà ló wà lára ẹ̀.
Ọmọ sọ fún mo young níta.
Èèwọ̀ Chineke ọ dị akpọ. Níwọ̀ mo hate ẹ. Mo hate àti age ẹ àti ìwọ àti structure ẹ. Mo hate yín papọ̀. Níwọ̀ rè.
Èsù rẹ̀ má ṣẹlẹ̀. As I'm young, I'm young, available to everybody to talk.
Mo ì máa wí èrì spanner ni mo ì máa yọ gbogbo táyà náà mọ́tò ì máa kó pamọ́ síbi kan, máa wá sí géètì lẹ̀, máa pé madam ní kọ́ máa sáré bọ̀. Á ní kí ló dé, máa lólè ló wọlé. Ta ló sílẹ̀ máa níjẹ̀bù ni? Ibo ló wà? Wà láì wá wá ẹ̀ tí wọn ò ní rí ẹ.
Igbó mádàmú, ẹ ṣe ọbọ mi níbi ẹ ṣe àyè tí bọ mi ẹ lè ń gbà lọ́wọ́ oṣù ká máa yanjú dédé náà.
Ìjẹ̀bú omi lọ, Ìjẹ̀bú omi lọ, ìgbà díẹ̀ ló kù.
Ah, pẹ̀lẹ́, ó tiẹ̀ ti wọ̀n lójú ẹ̀ gan.
Bí mo ṣe ń bọ̀, kàkà kí n lọ lé mo ní mẹ́rin gbọ́dọ̀ kọ́kọ́ débi báyìí náà, n kọ́kọ́ rí baby mi. Ọ̀rọ̀ àwọn kìnnì kan, mo ní surprise kan fún.
For real? Kí wà nìkan náà?
Baby, guess.
Bóyá ńgbà tó ń bọ̀ mí báyìí, ó ti yà ní báńkì ọba mi gbọ́ ó dání.
No, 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 no. Guess.
Bóyá o bá mi ra ṣàwámà bọ̀.
O get it. Now, jẹ́ kí n já ẹ. Bàtí mo ń bọ̀, mo bẹ́ẹ̀ ra a pack of chocolate.
Irọ́ ni o.
Seriously, mo mọ̀ kó like ẹ gan.
Wọ́n ọlọ́mọ yẹn kó jẹ́ kí wọ́n ló máa fi jẹ̀jẹ̀ pa mí. Tó bá yá wọn máa sọ pé èmi ò lè o, èmi ò lè láti dáadáa, èmi ò lè ṣe lè dáadáa, èmi ò lè ṣe lọ. Ṣé o ti rí pé wọ́n ló ń fa báyà yìí? Eh? Anyway, thank you so much. Mo appreciate it.
Ṣé o mọ̀ pé ẹni tí èèyàn bá sùn tì, èèyàn máa ń jarun pálù? So I know what you like.
Ṣé o tí a bá ti ṣe tán nígbà àwa ò lọ sí ìdí ìgbìmọ̀.
Wow, baby, I missed you.
Get on. Tosin Alva.
Yeah, Tosin also.
My dear, please, 1 minute, okay?
Tosin.
Kí ló dé tó kàn wọlé tó lè kí àlejò rẹ̀ ṣàkálá báyìí? Ó kàn wọlé rẹ̀ fojú parẹ́ bẹ́ẹ̀ ní pé kò tiẹ̀ ṣe yẹn. Ó ṣàmọ̀ yìí pé èmi ló wá wà náà.
Kíkẹ́, báwo ló tún ṣe fẹ́ kí n kí àlejò ẹ̀?
Kí ló mí pé báwo mo ṣe fẹ́ kó kí?
Ṣó fẹ́ kí n dọ̀bálẹ̀ fún àbí kí n kúnlẹ̀ fún?
Mi sọ pé kó kúnlẹ̀ fún àbí kó dọ̀bálẹ̀ fún. Ṣùgbọ́n wò díẹ̀díẹ̀ làwọn ń fẹ́ náà. Ó ṣàmọ̀ yìí pé ọkọ àfẹ́sọ́nà mi nìyẹn. Ó kàn fojú parẹ́ bẹ́ẹ̀ ni pé kò ń ṣèyàn bẹ́ẹ̀ pé kò ń ṣẹni tó mọ̀ ra obìnrin wọlé lọ kò kí ṣàkálá báyìí kó dànù.
Ó dá má bínú, ìyàwó àfẹ́sọ́nà. Ẹ bá mi sọ fún ọkọ àfẹ́sọ́nà pé a kí wọn.
Nǹkan tí mo bá fẹ́ lọ máa bá mi fẹ́. Àṣẹ tèmi ló máa dún. Wọ́n ní ọmọ tá a bá ń bá wí tó bá wà ròkè ó ṣe tán tó fẹ́ parun. Èmi ò ní jẹ́ òtójú mi parun. Bẹ́ẹ̀ ni mo sọ fẹ́. Ohun tí mo bá fẹ́ ló máa bá mi fẹ́. Ohun tó bá ṣe ẹni kò jẹ́ kí n gbọ́. Kí ló ṣẹlẹ̀ náà? Ohun tó bá dé láàárín ìwọ àtọkùnrin òní kò jẹ́ kí n mọ̀. Jẹ́ kí n lè mọ oògùn tí máa ṣe sí. Kí n mọ ibi tí máa fẹsẹ̀ tọ̀, kí n máa ríwo tí máa pa síta pé kán gbà mí. Kí ló ṣe ẹ́ lórí ọ̀rọ̀ ọlọ́kùnrin? Kí ni ohun tó dàbò ẹ́? Kí ni wọ́n fi ṣe ẹ́? Jẹ́ kémi tí mo bí ẹ mọ̀. Èmi ni mo bí ẹ, èmi ni mo bí ẹ, sọ ohun tó ń ṣe ẹ́ fún mi, sọ ohun tó ń ṣe ẹ́. Fi ọmọ ọlọ́mọ Kíkẹ́. Ọmọ yẹn ń bẹ́ sọ òótọ́ ọ̀rọ̀. Síbẹ̀síbẹ̀ náà, ó gbá mọ́ ni. Ó lè lẹ́nu lẹ́yìn o. Kó fi yẹn sí ọwọ́ òsì ẹ báyìí, kó lè má fi jẹun. Kí ló dé lọ? Kí ló dé? Ohun tó bá wà ń bẹ̀ láàárín ìwọ àtọkùnrin tó sí Àjọkẹ́, sọ fún mi kí n gbọ́, sọ fún mi. Kí ló wà bẹ̀?
Mọ́mì, kí ló dé gan-an? Ṣáájú ọ̀rọ̀ ọkùnrin òṣọkùnrin yìí lọ ni.
Òun náà ni o.
Ṣé obìnrin tí ó bá ní ọkùnrin ní ayé, ṣé kò ń gbélé ayé ni?
Kò lè gbélé ayé, toró máa parun ni. Èmi ò dẹ̀ fẹ́ parun. Nílé ayé tí mo wá yìí, mi ò fẹ́ kórúkọ bàbá ẹ̀ parun. Kó máa tẹ̀síwájú ni. Ọmọ, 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 mo fẹ́ rí ọmọ ọmọ mi. Mo fẹ́ rí ọmọ ọmọ mi. Tósìn, mo fẹ́ rí ọmọ ọmọ mi. Ṣàánú mi.
Ẹ mọ̀ nǹkan tó ṣe, ẹ jẹ́ ká gbé tọkùnrin yẹn ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan náà. Mọ́mì, èmi mọ̀ pé èrò tó ń jó lórí omi yìí, Kíkẹ́ lọmọ ló lùlù fún lábẹ́. Tẹ bá dẹ ẹ ti ní kò ní kò lè mí ní bá ń láriwo. Ẹ sọ fún kó má tẹ̀ mí mọ́lẹ̀, mi ò ní tẹ̀ mọ́lẹ̀. Kó má fara ní mí, mi ò ní fara ní.
Kí ló dé? Ẹ́? Ah ah.
Tósìn, Tósìn, dúró, kí ló ń jó ẹ lọ́wọ́ gan tó lè fi jólẹ̀? À ń gbọ́rọ̀ mọ́ díẹ̀ lọ́wọ́ kú. Ó ní wọn jẹ́ kó lọ sákìtàn lọ jẹ. Jọ́ torí Ọlọ́run, ṣé tara ẹ̀ kọ́ là ń bẹ sọ ni? Sọ fún mi, ṣé àǹfààní ara ẹ̀ kọ́ ni gbogbo nǹkan tá à ń sọ yìí ni? A dẹ̀ ń bẹ sọ pé lókọ̀, lókọ̀, o kò ń jagídí, o ń fagídí, o ń jagídí bẹ́ẹ̀ ni pé nǹkan mi wà ń bẹ̀. Jọ́ sọ fún mi, ṣé nǹkan mi wà ń bẹ̀ ni? Ṣé nǹkan mi wà ń bẹ̀ ni? Ah, kí ló wà ń bẹ̀ tí o ti fẹ́ kú o? Ṣé ọkùnrin ti bà tiẹ̀ jẹ́ ni? Abọ́kùnrin ló kọ́kọ́ pa ẹ́ nílé ayé tó kọ́kọ́ wà ni? O dẹ̀ wá ń jẹ́, ṣé ìwọ ò mọ̀ yìí pé obìnrin tó bá wà láyé tí ò bá ní ọkọ, ayé òṣì ló wá, ayé ìranù ló wá, Máa pé tọlọ́mọ ti sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣé wọ́n fún ẹ bóyá ìwà yìí, ṣé bóyá ìwà yìí àlébù tó gbé sára ẹ̀, ṣé kò máa ní ẹ lára? Ipe òkè o tiẹ̀ mí ti pẹ̀lú ọkùnrin, ṣé kò kí ń rìn ẹni? Kò kí ń rìn ẹni? Kò kí ń ṣe bákanbàkan ni? Ṣé nígbà tí ò ṣe pé ìdí ara rẹ̀ ò kí ń move ni? Ah, ṣó dẹ̀ dìgbà tó bá di pẹ̀tà ni? Àbọ̀ nígbà tó bá dọjọ́ kan tí ṣe kọrin tó bá ń yọ mẹ́kan tó mọ̀ yìí pé ọ̀ràn ló dá. Àbí òun ló ṣì dànù? Ó wá tún lórí lọ́la, ó tún wá ń pariwo lé ìyá ẹ lórí. Ìyá tó tẹ̀jẹ̀ lé ẹ lórí, ó tún wá ń pariwo lé wọn lórí. Nítorí pé wọ́n ń sọ bí ayé ẹ̀ ṣe máa da. Ó ní làákàyè ìwé ìwà, ó ní làákàyè ògbọ́n.
Kíkẹ́ lọ́mọ, má bínú o, ṣé mummy ẹ ni ẹni tí mò ń pariwo lé lórí?
Well, mummy mi ni.
Bẹ́ẹ̀ ni, èmi mo bí kí tiẹ̀.
Nítorí pé àwọn ni wọ́n bí gbogbo wa. Àtijọ́ tí gbogbo àtijọ́ ń gbénu lé, òun láti mọ̀ wọ́n ní mummy mi ni, kò ń ṣèwọ nìkan náà bí.
Kí ni changes tó wà láyé pẹ̀lú gbogbo àwọn ọkùnrin tó ti ní ilé ayé?
Well, changes tó wà nílé ayé mi kò ń ṣe nǹkan tó wà fi
sí. Lọ́lẹ̀ ṣe gbélé bàbá mi. Lọ́lẹ̀ ṣe gbélé
bàbá mi. Kíkẹ́ lọ́mọ. Ara tó wù lọ́kàn yìí ń dá.
Èmi ò ní bá yín pa láriwo, wọ́n ti ní kó má kúrò nílé mọ́, jókòó síbẹ̀ kó di Mario síbẹ̀. But let me tell you something. Tó bá rí mi tí mo gba right, tó bá mọ̀ kan tó da fún ẹ kó yá gba left, àìjẹ́ bẹ́ẹ̀ ilé yà gbóná mọ́ ẹ lára. Hello, supervisor. Yeah. Ṣé o ti bá mi gba àwọn owó mi? Supervisor, gbọ́ owó mi fún mi. Tó bá gba owó mi fún mi, owó oṣù ẹ 6 months ni màá fi di. Mi ò ní sack ẹ, má rí mi bóyá máa sack ẹ o, máa fi owó oṣù wa máa ṣiṣẹ́ fún ni. Bẹ́ẹ̀ ni. Wá, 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 máa bẹ̀ wá. Ṣé mo pọ̀ orí ò pé ṣá? Ṣé mo pọ̀ lófo ni ẹ? Ẹ̀yin ọmọ lẹ́lẹ̀, ẹ̀yin ọmọ ojú ọ̀rọ̀ láyé, ẹ̀yin ọmọ gọ́tà. Ṣé ọmọ yẹn tí wọ́n ta wine tó dàbí yìí? Ṣé ọmọ yẹn tí wọ́n ta glass cup tó fọ́ yìí? Orí ẹ̀ ò ti dàrú, ó kọ gàgà òṣì ní ò lọ́pọlọ bó ti wù kó kéré mọ́. Ṣé mo pé idiot ni wọ́n bọ̀ yìí? Mo tún bẹ̀ sọ̀rọ̀, ó ń ṣọ́ ìbọ̀. Ó ń ṣọ́ ìbọ̀. Ọ̀yá kúlẹ̀.
Mi ò ṣe púpọ̀ nínú.
Ẹ̀yin ọmọ tá ọkọ̀ gàgà òṣì ò lọ́pọlọ òṣì kankan rárá. Kọ́kọ́ ṣe kókó ra lóko mi báyìí.
Màá lọ mú rag tí màá rà fi.
No, má mú.
Ẹ má gbẹ̀sẹ̀ síbẹ̀ nítorí ìgòjẹ wa níbi àbí àti kọ́kọ́ ṣàgbọ̀nà.
No, má bọ̀ wá fàṣọ mi nù. Idiot. Can you imagine? Ṣọmọ yìí tí mo ra glass cup yìí ni. Bẹ́ẹ̀ kí ni mi wá fún mi rà ẹ́ sí.
That reminds me. Ọ̀rọ̀ Tósìn tí mo tiẹ̀ ní mo fẹ́ bá ẹ sọ. Tósìn, ó ti wá ya wèrè finally o.
Kí ló tún ṣe this time?
Kí ni ò tún ṣe? Jọ sọ fún mi, kí ni nǹkan tí ò ní ṣe lójoojúmọ́? Lórí ọ̀rọ̀ àwọn ọkùnrin náà ni. Tí ò kí ń fẹ́ rí mi wọn látàn. Because I don't know, mi tí ẹ̀ kàn understand nǹkan tó jẹ́ problem ẹ̀ ni. Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ṣòrí, ìwọ nìkan kọ́ ló máa láti bèrè lọ́wọ́ mi pé kí ni problem ẹ̀. Everybody ló ń complain pa ẹ̀. Ṣó lè believe pé last week, manager tó ti ń bá bàbá ẹ̀ ṣiṣẹ́ kí bàbá ẹ̀ tó kú ni Tósìn gbé kúrò nípò manager, ó gbé sí supervisor.
You don't mean it.
I'm telling you, ẹni tó wà in charge supervisor, one young girl ni Tósìn gbé fún ipò manager.
Ṣé pé torí pé manager yẹn jẹ́ ọkùnrin? Ah, that's craziness. Pure madness nìyẹn. Kí ló ń ṣọmọ yìí gan-an? Ah, èmi ò understand the problem ẹ o. Kò tiẹ̀ yé mi rárá. Sórí, apart from pé kò like ọkùnrin àbí nǹkan kan kan, ó tún bàjẹ́. As in, ó sọ̀sì. Ó ní ìgbéraga. Ah, ó kàn máa sọ̀rọ̀ síyàn anyhow. Ah, filémilẹ̀ o, filémilẹ̀ o, filémilẹ̀ o. Mo ní kí ló ṣẹlẹ̀, kí ló kọ́ gan-an? Ah, ah.
Ìwọ nìkan kọ́ ló insult. Ó insult èmi náà. Ó ní fi ilé òun lẹ̀ kí n pack jáde tí ò bá pay o èmi bí òun ṣe ń ṣèwọ̀ òun nulẹ̀.
Ó sọ nǹkan tó tó yẹn fún ẹ?
I'm telling you, kò sí èbú tí ò bù mí tán.
Serious problem.
Kí la wá fẹ́ ṣe?
Ó ṣòrí Sandra, nǹkan tèmi kàn feel pé ká ṣe ni gbogbo ìwà ọmọ kékeré ni. Gbogbo nǹkan tó ń ṣe yìí, kó tó padà realize ẹ̀, Ọlọ́run má jẹ́ kó pẹ́ jù. Nǹkan tèmi kàn feel pé a lè ṣe ni pé ká ra máa fàdúrà ràn lọ́wọ́, ká dẹ̀ máa advice ẹ̀, because tá a bá ní pé ká filẹ̀ pẹ̀lú ìwà ẹ̀ yìí, sórí Tósìn, ó máa ṣe very big mistake tó jẹ́ pé ó máa dẹ̀ regret ẹ̀ for the rest of her life ni. At the end of the day, àwa gan-an la máa pity ẹ̀ pé, ah, ah, ó ṣe wá ṣe báyìí, ó ṣe wá ṣe báyìí, tó jẹ́ pé àwa gan-an tó máa regret pé kí la filẹ̀ fún.
So o fẹ́ ká ṣì dúró ń bẹ̀ kó yìí máa pass insult wa lára mi?
Wo ọ̀rẹ́ mi, a máa wo ọlá ọ̀rẹ́ mọ́ lára.
Ọlá ọ̀rẹ́ àti ọlá ìyá ẹ̀ tó máa ń tọ́jú wa ní gbogbo ìgbà, òun la máa wò mọ́ lára tá a máa fi dúró tì í. If not, she's going to make a very big mistake tó jẹ́ pé ó máa regret it for the rest of her life. In fact, àwa gan tó bá wá yá, a máa padà máa pity, a dẹ̀ máa tún máa regret pé kí ló dé tá a filẹ̀, torí àwa náà ló máa dá sí lọ́rùn.
So o sì fẹ́ ká wà nínú ilé yẹn kó sì máa pass insult sí wa lára?
Insult? Irọ́, irọ́, irọ́! Ah, ṣé o mọ̀ yìí pé mumsy ẹ̀ wọ́n wà in support of gbogbo nǹkan tó ń ṣe?
Yeah.
Wọn ò dẹ̀ support yìí pé ká fi ilé yẹn sílẹ̀. So since tí mumsy ẹ̀ ò ti sọ wípé ká fi ilé yẹn sílẹ̀, gbogbo òṣì tó ń ṣe yẹn, àní wọ́n á nígbà fún ni. Ah, tó bá sọ pé kí ni ọmọ ń ṣe eré dábàá yí ẹ̀ fẹ́ bàjẹ́ ìwé òṣì.
Mo jẹ́ jẹ́rìí ẹ̀, ah, o ò slow rárá rí lórí èébú.
Ah, slow yẹn ò sínú dictionary tèmi.
Máa lọ. Wá, wá mi, wá mi. Jókòó, mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ gidi ni.
Ẹ jẹun wà báyìí.
Àní kò jókòó. Mo máa ń wò ẹ́, ìwọ ò lè mọ̀ mi. Mo máa ń ṣọ́ ẹ gan nínú ilé. Mo rí pé ọmọ tó ní ọpọlọ ni ẹ́. Ó lọ́pọlọ dáadáa yàtọ̀ sí tá bá yọwọ́ wọ́nranwọ̀nran tó ní. Pé èèyàn ní ọpọlọ, ó ní làákàyè, mo rí pé ó ní.
Ẹ̀yin ló lè yé, àwọn tó kù kò lè yé wọn rárá. Ológun ẹni máa mọ̀, ẹni tí ò bá lárò jinlẹ̀, tí ò dẹ̀ wo yan jinlẹ̀ jinlẹ̀, kò lè mọ̀ kọ̀ọ̀kan ló wà lórí wa.
Ọ̀rọ̀ kan ni mo fẹ́ kó rí. Tó bá rántí pé níjẹta tèmi àti ẹ jọ jáde, inú mi ò dùn títí tá fi wọnú ilé. Láti ìjẹta náà, mo kàn ń gbé sára ni.
Mo sọ bẹ́ẹ̀ náà, ẹ mọ̀ pé mo bí yín léèrè pé kí ló dé tójú yín fi scums, ojú yín fún pọ̀, ó scums dáadáa. Máa ní kí ló fà tó fi rí bẹ́ẹ̀, ẹ̀ dẹ̀ dá mi lóhùn.
Ọ̀rọ̀ ọmọ mi yìí ni, ọ̀rọ̀ tó sì yìí ni, ọ̀rọ̀ ẹ̀ ti sú mi. Kéèyàn ní ọmọ tó tó yẹn ní àkàtà kó má ní ọkùnrin kan. Mi ò rọ́kùnrin pẹ̀lú ẹ̀rí. Gbogbo ìjà tí máa ń jà pẹ̀lú ẹnu ilé yìí, kó lọ mọ́kùnrin wá ni, kó lọ mọ́kùnrin wá ni. Ìjọ́ wo ló fẹ́ ṣe gbogbo wọn yẹn dà? Kò sí nǹkan kan tó ń dá dúró. Èèyàn kàwé, ti yanjú ìwé ẹ̀, owó wà lọ́wọ́ ẹ̀, bàbá ẹ̀ ṣiṣẹ́ lẹ̀ fún ni. Kó dẹ̀ lọ́kọ, kó lọ́kọ lásìkò, kò ṣe yẹn. Kó tẹ̀ jẹ́ wípé Ọlọ́run tiẹ̀ wá bá mi tarí ọkọ bí irú ẹni tó ní làákàyè tí orí ẹ̀ pé bíi tiẹ̀ yìí ni, inú mi á ti ṣé ò sí. Jókòó jáde. Kí ló ń ṣe é téèyàn ń sọ̀rọ̀ gidi? Èyí tó ń ṣe wọ́nrọ̀wọ̀nrọ̀ èyí náà ló máa ń sún mi. Wọ́nrọ̀wọ̀nrọ̀ ẹni wọ́nrọ̀wọ̀nrọ̀ yìí tí ìbá ṣe pé mi pàápàá lọ́pọlọ tí mo fi mọ̀ wípé onílàkàyè, èèyàn mélòó ló fẹ́ mọ̀ pé onílàkàyè ń ta? Àní kó jẹ́ pé èèyàn bíi tiẹ̀ lọ́lọ́run bá bá mi jogún fún ọmọ tó ṣe, inú mi máa dùn.
Ṣé mo lè sọ̀rọ̀?
Sọ kí ni mo ṣe wá pè ẹ́ fún?
Ẹ ní sórí burúkú.
Àmín.
A ní wá yín tì.
Àmín.
Ìbàjẹ́ ò ní dé báyìí.
Àmín.
Mo máa ń rí tí n bá gbé yín jẹ́ kan máa ń ní pé kí n jáde tí máa ń bá yín kaṣọ kó nǹkan kan mi ò kọ́kọ́ mọ̀ ọ̀dì tó jẹ́ pé èmi lẹ máa ń pè. Tí n bá ti fẹ́ jáde tún ní pé kí n tẹ̀lé yín jáde. Mo á rí i pé tá a bá dé ta tán, pọ́ọ̀sì lẹ máa ń gbélé mi lọ́wọ́. Mo á rí i pé ẹ ti trust mi pé mi ò lè jalè láyé mi láéláéláé. Kàn má rí tẹ́ ẹ bá dọ́dọ̀ àwọn ọ̀rẹ́ yín bó ṣe máa ń kí yín lọ́tún lósì, kó lọ́gà, kó lọ́gà, kó lọ́gà. Mọ̀ pé ọlá pé iyì tó wà lára yìí ni kò dẹ̀ ní bàjẹ́. Kò wá sí bó ṣe wù kó rí. Bẹ́ẹ̀ ṣe wá níyì tó yìí, ọmọ tẹ́ ẹ bá bí máa padà níyì ni. Ó máa ju yín lọ. Ó máa ju yín lọ. Ẹbí òun náà máa bíyàn ni. Ẹ̀yin ò robi sí èèyàn. Bẹ́ẹ̀ bá robi sí èèyàn, gbogbo bí mo ṣe ń gbé yín jáde tí wọ́n ń kí yín lọ́tún lósì, wọ́n ò ní kí yín bẹ́ẹ̀. Ẹni tí ò bá ti wá robi sí èèyàn, ọ̀nà wàdà tó wọ́n máa fi ronú, ibi ò lè bá láéláé. Àkọ́kọ́, wọn ìdàgbà púpọ̀. Bí ọmọ píníṣín náà ni wọ́n, bí ọmọ náà náà jẹ́. Bá ṣe wá ń tọkùnrin mọ́ wọn lọ́rùn, ó dà bẹ́ẹ̀ lóòótọ́. Bó ṣe jẹ́ kí òbí gidi ṣe, òun lẹ̀ ń ṣe. Àmọ́ máa padà lọ́kọ tó máa ní gọ́gọ́ tó máa di bádàbádà àmúdá bádà àmúdá kéré gbèdégbèdì Gbàgàgbà kéré gbàùn gbàdì gbàdìgbà bàdà bàdà, orin tẹ́ máa padà kọ fún wọn gbẹ̀yìn nìyẹn nígbà tó bá bòmí sí wọn lẹ́sẹ̀ tọ̀tọ̀ tí wọ́n wọlé gbùgbà.
Ìmọ̀ sásìkò tí ń lọ báyìí.
Ẹ máa wà nbẹ ìgbà tó máa ń ṣọ́ ni mú òun àtọkọ ẹ̀, gbogbo oríire tó máa padà ṣẹlẹ̀ ni, àmọ́ kẹ́ ẹ̀ ní sùúrù díẹ̀, kẹ́ ẹ̀ ní fún wọn. Òun ló jẹ́ wàá pà mí lẹ́rìí ìyàtẹ̀ di ọwọ́ àfẹ́ rú mi. Èmi kẹ̀, èmi gan bí mo ṣe wà, Ọlọ́run ò lè jẹ́ láyé mi ì lè fẹ́ rú wọn láéláéláé. Báyìí wà yẹn kàn gbé wọn sílẹ̀, kan kówó lé wọn lórí pé kán ní kí n fẹ́ wọn rárá, máa kówó kúrò ní màá ní mi ò fẹ́. Wọ́n gbéraga jù ni. Ọ̀gá gbéraga jù, ẹsẹ̀ ní táwọn lè sọ̀rọ̀ sí. Ọlọ́run wá ṣe é pẹ̀lú bí wọ́n ṣe rí yẹn, wọ́n máa ra wọn gbé gan. Mo wá wò pé kọ́lọ́run wá lọ ṣe pé kọ́kọ́ náà ga díẹ̀ sí àbí kọ́kọ́ ga tó rú mi. Ẹ wò mí, ẹ wò, ẹ rí pé mo nà tó bá jẹ́ pé báwọn ṣe wá járe kó tó wá fi high woods kó tó wá wọ̀ sí, kó tó wá bù sí, kọ́lọ́run wá ṣàánú wọn, kó tó wá kó sódà sápá. Ìgbéraga yà ti pọ̀ jù, ẹsẹ̀ níjọ́ wọn lójú, èébú burúkú ni. Àmọ́ síbẹ̀síbẹ̀, mo ti wá wò dáadáa, mo ti wá rí i pé wọn ò lè fẹ́rù àwọn èèyàn tó bá jẹ́ bẹ́ẹ̀ ní pọ́lọ́ ṣẹ̀ṣẹ̀ ràn lọ́wọ́. Àwọn oníta ìnà fẹ́fẹ́, báńkà nà fẹ́fẹ́, àwọn tó ń ṣiṣẹ́ ní bí àwọn bí ọ́fíìsì tí èsì máa ń bá yé wọn jẹ́ yẹn, tó fẹ́ ìran afẹ́ lù wọ́n lórí ẹ òwúrọ̀, àwọn tó fẹ́ fẹ́ nìyẹn. Mo dáhùn pé wọ́n lè má fẹ́ lọ́kọ̀ náà ní àyíká bí kó jẹ́ bí Togo, Benin àbí Congo.
Kó fẹ́ Yorùbá ẹgbẹ́ mi ni, kó fẹ́ Yorùbá. Yorùbá lèmi sọ, Yorùbá níwọ̀ náà sọ lẹ́nu.
Àwọn area tí wọ́n ń wò tí wọ́n wò káwọn fi ẹ mọ̀ ọkọ̀ Togo dùn. Ẹ mọ̀ pé Togo wọ́n máa ń ṣe pọpọ́ọ̀fù mbẹ̀, àtọkùnrin àtobìnrin náà ń ṣe pọpọ́ọ̀fù. Ẹ mọ̀ kọkùnrin tó bá ṣe pọpọ́ọ̀fù, ó máa mọ̀ tọ́jú obìnrin.
Ó dà, kò burú, máa lọ.
Ṣe ṣá ti gba àmọ̀ràn?
Mo ti gbà, mo ti gbà, mo ti gbà mọ̀ràn.
Lẹ́yìn omi kílẹ̀ tó fẹ́.
Ẹ ṣó yìí tí ì ṣe tíì? Mo ní mo fẹ́ mu tíì ọmọ.
Tíì? Ẹ fẹ́ mu tíì? Ẹ sọ fún mi tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Mo ti sọ ọ́.
Ṣé tó ń gbóná burúkú burúkú wa? Tíì. Ayé mi adùn, adùn joyin lọ, àní ayé mi adùn, adùn joyin lọ. Yẹ́rọ kọ́ pàdé kó pàṣẹ lè jẹ́ kó pàṣẹ yín lẹ́sẹ̀.
All right.
Àmúdáràn ẹ wà òkè tẹ́ ẹ bójú jẹ́ tó ẹ wo ẹ wo ẹ wo ẹ wo gbogbo ojúlẹ̀ ti fún pọ̀ yìí.
Yeah, ṣe okay.
Ẹ wo bí ẹ lè wọ ọ̀rá kankan, ẹ lọ síbi kankan mọ́, ilé lè máa wà o. Ó lè jẹ́ sáyìn, ó lè jẹ́ sáyìn kan ní pé bí akẹ́ ẹ má jáde. Ẹ pẹ̀lẹ́, ẹ ṣe àwọn farabalẹ̀ ṣe ti gbọ́. Ẹ gbé báàgì yín sẹ́gbẹ́ kan. Ẹ tún lọ ní.
Kí lẹ́jọ́ mo ní mo wà alright.
Ayé lè wà òkè. Ẹ wọ́n bí ẹ gbọ́ kódà ẹ wò bí ẹni iṣẹ́ ogun jẹ́ mi èèyàn lọ́la sọ. Ó lè máa lọ. Ẹ wò ẹ wò, ẹ jẹ́ báyìí gbé báyìí, ẹ jẹ́ báyìí gbé báyìí.
Razak, mo wà alright, ó ṣe.
I'm just being caring. Ó ti nífẹ̀ẹ́ ṣe jù, ó ti nífẹ̀ẹ́ ṣe burúkú jù. Àìmọye àwọn obìnrin míì tá a mọ̀ tó jẹ́ pé tí wọ́n bá wọ́ lẹ́sẹ̀ ìdákú báyìí, odindi wákàtí 3 náà máa fi sùn bí gbogbo nǹkan tó fẹ́ jẹ́ ibi náà tí wọ́n máa gbé bá wọn. Ẹsẹ̀ wọ́ mo lè mọ̀ kẹsẹ̀ yẹn dùn, ó ṣeé ṣe kẹsẹ̀ yẹn ti rún sínú. Dẹ̀ tó fajú ojú lòun lọ síbi iṣẹ́. I'm okay, I'm okay. Ẹ káàárọ̀. Ẹ pẹ̀lẹ́, mo ní kí wọ́n wà láfíà yìí pé sí dáadáa lè jí.
Yeah, dáadáa ni mo jí.
Ojú yìí fàrò díẹ̀.
Yeah, mo ṣe jí.
Ṣe jí, ẹ pẹ̀lẹ́.
Bá mi fọ mọ́tò yẹn, màá tó gbé jáde ńsìn.
Ẹ̀wọ̀n náà ṣé jíìpù àbí bí ká?
Ká.
Bí ká. Máa fọ. Ẹ jọ̀ọ́, ẹ ní ìdá àwọn kankan tí mo lè sáré gbé wá kó tó di pé yá mo fọ mọ́tò tán.
You need anything?
Àbí wá kàn ṣe bùkẹ́ náà. Jẹ́ mi lọ́dún.
Ọmọ mi pẹ̀lú obìnrin ẹgbẹ́ ló ń ṣe ọlọ́run bá jẹ́ irú ẹlẹ́dàá mi jẹ́. Ṣé kìí ṣe wípé ọ̀rọ̀ wọn ìfẹ́ di nǹkan míì mọ́ mi lọ́wọ́ báyìí? Àbí mò ń ro sókun? Sórí bẹ́ẹ̀ ni.
Ọdún o, kó mọ̀rẹ́ ọdún, kó má lọ ọdún ọdún o, kó mọ̀rẹ́ ọdún. Kọ́dún bọ́ ní ẹ̀ láyé, ṣó yẹ kó ní ọ̀ máa ṣọpẹ́ ọdún, kó ní ọ̀ mú ọdún, kó dá ọdún mú, kó gbé ọdún jẹ́.
Tó o fẹ́ gbọ́. Ẹ́ mi mọ iye tọ́lọ́ nǹkan fún ẹ, àmọ́ dá mi lójú pé ò lè pẹ́ láyé.
Kí pa yẹn?
Inú èmi ò ṣépè fún ẹ o. Èmi ń wo between bíi 51 ká bọ́ sí bíi 60, mo rò pé àárín méjì gbà ẹ ni mò ń wò pé bí a kí káwọn dádì ẹ pè ẹ.
Irọ́ o, 142 nǹkan.
Ìwọ kan 142. Ìwọ kan 142 lọ̀rọ̀ burúkú ń jábọ́ lẹ́nu ẹ̀. Ìwọ kọrí bí ló sọ pé ní ọdún báláyé òun dárúkọ ọdún ó ṣe dárúkọ ìyá àbí kò sọ pé rémọ̀. Èmi náà dẹ́gbẹ́ dárúkọ ẹ̀.
Irọ́, ọdún kérésì máa ń kọrin lẹ́.
Ọdún kérésì ló ń sọ, ọdún kí ló wá ń ṣe lọ́wọ́?
Ìtúnú àwẹ̀ yà ṣe parí.
A ṣe parí ìtúnú àwẹ̀, wàá wọ oṣù tó wá láàrin ìtúnú àwẹ̀ sọdún kérésì ó jẹ́ tó mélòó?
Kọ́dún bọ́nú ẹ̀ láyé kó sọ pé kó sọ ọdún o.
Kéèyàn sọdún.
Kó sọdún pa.
Kó sọdún pa.
Kó mú ọdún.
Kán mú ọdún. Kán rọ́dún pa.
Ẹ kó ní ọ̀bẹ ọdún jẹ́.
Kán jọ̀dún. Kán mú sígẹ̀. Kélégúndé náà kán ṣọdún. Olówódé náà kán ṣọdún àbí.
Ah, oró bàbá o, oró bàbá o, kó ní ọ̀pọ̀dún jẹ́.
Èsì wàhálà.
Ah, kó ní ọ̀ṣọ́.
Tósìn, jọ, kí ni problem ẹ lọ? Kí ni ìṣòro tó ní mo fẹ́ kó sọ fún mi? Ohun tí mò ń rí yìí, ó ti fẹ́ máa sú mi o. Ẹ ohun tí mò ń rí yìí kò fẹ́ yé mi mọ́ nínú ọ̀rẹ́ o. Torí mò ń rí ẹbí ìgbà tó jẹ́ wípé o ti ṣe lesbian. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, jọ lọ mú ọkọ wa. Èmi ò ní rú ẹ̀rí o. Lọ́dẹ̀dẹ̀ wa, mi ì rírú ẹ̀rí nínú ìran bàbá àbínú ìran mi. Ọkọ ni mo lọ mú wá fún mi báyìí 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 báyìí, kémi náà kì í mú àdúrà tí màá ti fẹ́ kó gbá ilé ọkọ ẹ̀ lọ́wọ́ tó gẹ́.
Mọ́mì, èmi lesbian, Ọlọ́run má jẹ́. Mọ́mì, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mọ́mì, mo fi Ọlọ́run bá mo fi bẹ̀ yín. Ẹ wọ wàhálà yìí ti ń pọ̀ jù fẹ́mi nílé yìí o. Wàhálà yìí ti ń pọ̀ jù. Àárọ̀ ọkọ, ọ̀sán ọkọ, alẹ́ ọkọ, ẹ ní jẹ́ kí rí mú mi lórí ọkọ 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 yìí náà ni. Ṣáàkiri ló wá ṣe pàtàkì tó yẹn ni.
Ẹni ọdún
bá láyé kó má lọ ọdún ọdún o. Kó mú.
Mo ìmọ̀ gbọ́mì tí máa jàlí ẹ lórí tí máa fomi wẹ gbogbo ẹnu burúkú, ẹnu tó dàbí ṣọ́fẹ̀ yìí. Ó mọ ṣọ́fẹ̀ tí wọ́n fi ń kó yẹ̀pẹ̀.
Làwọn ọmọ láà máa ń lò.
Ẹ wo ẹnu ẹ ò yàtọ̀ síbẹ̀. Tó ṣẹnu gọ̀rọ̀ mọ̀, ẹnu bí ẹnu yọ̀ wéyín.
Ń máa fi jọ nìyẹn.
Ẹ ta ló fi jọ?
Bá mi fún bi.
Well done. Mo ti wò náà pé wàá fi jọ yan ni. Kò lè jẹ́ bọ́n ṣe bí eré. Ìwọ fúnra rẹ lè máa yanrú ẹnu yìí. Nígbà tó rírú ẹnu wálẹ̀ tó ráwọn ẹnu àwọn èèyàn gidi lẹ̀ tó gbàdúró eléyìí sórí.
Kó ní ọmọ fi bu ara bú mi o.
Bàbá ẹ ló fi jọ.
Bàbá mi mà nìyí tó yìí.
Ibo náà wà báyìí?
Oníjẹ̀bù nílìṣàn.
Bẹ́ẹ̀ni ẹ ṣe rí ìlẹ́nu wọn dẹ̀ ṣe rí. Oh my God, oh my God. Tó bá jẹ́ pé mi ni bàbá ẹ bí.
Tó bá ṣe.
Tí mo dẹ̀ dàyé tí mo dàgbà tán tí irú ẹnu ìrí báyìí báyìí ha bàbá mi kó pàdé yẹ ṣe báyìí torí Ọlọ́run. Ìwọ náà kì máa ń rí rẹ kó wo rẹ ni ó rẹ mi ni.
Ṣé dàbí igi tọrọtọrọ?
Ìwọ̀n kì í ṣe ló yẹ kó rò títí tí pé yẹ kó jẹ́ pé irú bàbá mi ló máa bí ẹ.
Ṣé ẹsẹ̀ gbọ́nlẹ̀, ṣé ẹsẹ̀ gbọ́nlẹ̀?
Àṣẹ̀gbọ́n àṣẹ̀gbọ́nlẹ̀ mo sí gbọ́nlẹ̀ ìwọ ṣe báyìí. Ó ti gùn jù wèrè kákó. Ẹnu burúkú ẹnu òyì.
Ọ̀ní ọ̀fọ̀ ẹnu
Mo ì máa fẹ́ máa ẹnu yìí mo ì máa fọ̀ bí Toyota.
Ẹ má fẹnu bu mi ní láìpẹ́ rẹ̀.
Níwọ̀.
Wọ́n sọ fún ẹnu mi gùn ní láìpẹ́ rẹ̀. Ṣé ibi tí pa mí ní ẹnu mi máa ń gùn.
Mami, ẹ̀gbọ́n, ìgbà tẹ́yìn fẹ́ fẹ́ dáàdì tèmi tó jí ọkọ yín, ṣé bí mọ́mì yín ṣe ń kọ yín lójú kálọ́ mọ́kọ wá lélẹ̀?
Bẹ́ẹ̀ ni wọ́n sọ bẹ́ẹ̀ fún mi pé kí lọ́mọ kan wá lásìkò nígbà tó yẹ kí ẹ fi
So mọ́mì yín sọ fún pé ẹ̀ ṣe lesbian time.
Wọ́n ò sọ bẹ́ẹ̀ fún mi. Mi ò rí rí ẹ̀ tó o bá lọ mọ́kọ wá, orin lọmọkọ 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 wá ni màmá kọ fún ẹ ní gbogbo ìgbà.
Àwọn iṣẹ́ dédé ojoojúmọ́ ni kò jẹ́ pé wọ́n máa já mi lé dán.
Ilé ìta ni.
Ẹ gbẹ̀dẹ̀dẹ̀ ariwo èdè ẹ̀ àbí tí wọ́n sọ fún etí ẹ̀ dídí dé wọ́n ṣe ń pariwo lera wọn nínú ilé.
Ẹ kó pàdé yóò ṣe o lè wọlé kó lọ bá wọn sọ̀rọ̀ pé kí ló dán fẹ́ pariwo.
Mi lè ṣe ọkọ mi nílé, mi lè sọ̀rọ̀ sàgbàlagbà o.
Ẹ̀yin tó bá mọ̀ bẹ́ẹ̀ ò lè dákẹ́ jẹ́jẹ́, èmi ló wá ń bí lérí ọ̀rọ̀, èmi ló ń bí lérí ọ̀rọ̀, èmi ni mo mọ tó ṣẹlẹ̀ nílé àbí.
Mami, ẹ fi mí sílẹ̀! Ṣé dandan ni? Mo ní mi ò fọ́kùnrin lẹ́yìn, ṣé wọ́n tipátipá ló fi ń múyàn ni? Ẹ ò mami, wàhálà yìí ti ń pọ̀ jù fún mi nílé, wọ́n lè máa fi nílé ilẹ̀ fún yín.
Tósìn, Tósìn.
Ojú ẹ jì wọnú bẹ́ẹ̀ ni pé wọ́n tẹ àmọ̀ láì àmọ̀ tó fi mọ ojú ẹ wọn ọ̀rẹ́ àwọn áńgẹ́lì tó ṣe wọn ọ̀rẹ́. Wo bí ìjọ fura sí kìnìún kan rí yá ó fura rí bíi pé amọ̀ lọ́lọ́run fi mọ gbogbo èèyàn.
Ṣé àmọ́ kòkò?
Àmọ̀ kòkò àwa la mọ̀, òun ló mọ̀ wá àbí. Ó rí pé amọ̀ tọ́lọ́run fi mọ orí ẹ̀ ó ti expire. Yẹpẹ̀ ti pọ̀ jù nú amọ̀ tán ló fún ẹ. Wọn ò rẹ rárá rárá. Àwọn áńgẹ́lì tó wá mọ orí ẹ̀ ni wọ́n ní problem jù. Wọ́n tẹ̀ wọnú ní ìjìn òròjú ẹni bóyá ìjìn wọnú bí ẹni pé èèyàn tán náà wà kankan nù kòtò. Wàá wẹ̀ kẹ́ rọ́tọ́rọ́tọ́ bẹ́ẹ̀ ni pé ó ti kókó aṣọ kọ́ rí.
Wàá wo orí ẹ̀ wo lè wo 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 ṣé èèyàn rè, ṣé èèyàn rè, ṣé èèyàn rè. Wọ́n bí ó ì tí gbọ́ nǹkan kan, máa fojú ẹ̀ máa fi hàn ìmọ̀ nínú ilé yìí. Owó tó gbà lọ́wọ́ mi nígbà tí mo fẹ́ wọ̀nú ilé bí mi lè sọ bó ṣe ń ká mi lára tó. Tí n bá gbà pé kó tó bí ₦100,000 kó pè mí lọ́mọ àlè.
Ẹ sì gbádùn wa. Ẹ gbàdúrà.
Ọmọ tó mọ̀ ya rẹ lójú o, òṣì yóò tọmọ náà pa. Ọmọ tó mọ̀ ẹjọ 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 náà, ẹ jẹ́ kí n báyìí nínú mi ìfẹ́ kí gbogbo bí ara yín jọ ẹjọ. Ìyá tó jìyà pọ̀ lórí rẹ̀, màmá tó jìyà pọ̀ lórí rẹ̀, ọmọ tó mọ̀ ya rẹ̀ lójú o. Ó ní sí géètì olóṣìnà pé ẹ ṣé tọwọ́ ọ̀ràn tí orúkọ ẹ mọ́ ẹwẹ̀ ẹ má ti wà náà, ẹ má ti wà náà, ẹ jọ̀jọ̀ Ọlọ́run. Ọlọ́run àpọ́n yín lébẹ̀ ṣe bá mi wà dà, ẹ jọ̀jọ̀ Ọlọ́run, mi mọ̀ bóyá ẹ lè dọ̀gbọ́n sọ̀rọ̀ ayé mi o. Mo mú dẹ̀ burúkú, ẹ wò mí. Mi ò gùn jújó lọ, ẹ̀wọ̀n káwọn kan máa ń jà jújó lọ òrè. Ọmọ tó mọ̀ ya rẹ̀ lójú o, òṣì yóò tọmọ náà pa. Ọmọ tó mọ̀ ya rẹ̀ lójú ó wà, òṣì yóò tọmọ náà pa gbògbògbò. Ìyá tó jìyà pọ̀ lórí rẹ̀, ọmọ tó jìyà pọ̀ lórí rẹ̀, ọmọ tó mọ̀ ya rẹ̀ lójú o, òṣì yóò tọmọ náà pa.
Ó dàbọ̀ o.
Ẹ jẹ́ kó gbọ́ yín.
Ẹ má lọ sọ́yìn ibi tí o.
Ọmọ tó mọ̀ ya rẹ̀ lójú o,
Ìyá tó jìyà pọ̀ lórí rẹ̀.
Ta lórí tí mo kọ́ bá wí?
Àwa ha.
Àwa.
Àwa ha.
Àwa ha. Ó mọ̀. Ó mọ̀.
Collective làwọn ẹ lọ.
Ọ̀rọ̀ burúkú ti yẹ jù.
Ó ti yé mi jáde.
Lọ pọn mi kó fọ mọ́tò yìí.
Wọ́n wá gbé jáde ní ìdán.
Lórí kò sí wàhálà, ọba àbàgbé jáde lẹ́nu, pọn mi kó fọ mọ́tò yìí. Ó lè fọ.
O ti pọ̀, iṣẹ́ mi ti pọ̀.
Tó lè fọ.
Iṣẹ́ mi ti pọ̀.
Tó lè fọ.
Mi lè fọ.
Ó lè fọ.
Mi lè fọ ẹnu ẹgbàá náà.
Pẹ̀lẹ́.
O ti di one one. O ti di one one. Ó ní àwọn aṣáájú.
Èmọ́dé lálejò máa bóyá lẹ́ omidan o. Èmọ́dé lálejò etí ò lè gbọ́. Inú ọgbà láàyè ọgbà kò bá kùn gbé ojú fún pọ̀. Ohun tí ó yẹ nìyàn o, Ọlọ́run ló yẹ. Inú ọgbà láàyè ọgbà kò bá kùn gbé ojú fún pọ̀. Ohun tí ó yẹ nìyàn o, Ọlọ́run ló yẹ.
Èmi Olúwatósìn sí Razak. Ọlọ́run máa jẹ́. Èrò burúkú ògùn ló tẹ̀ ń wá sọ́kàn mi náà. Èmi sí Razak. Ọlọ́run máa jẹ́. Kí mo ti fẹ́ fọkùnrin ṣe ní ayé mi gan-an. Èmi sí Razak. Kò possible. Ọlọ́run máa jẹ́.
Èmi rè.
Razak. Wọ́n pa.
Mi wà pa o.
Èmi wà.
Ẹ ti yó. Ẹ wọ̀ jẹ́ kí n sọ ìtọ́jú òtọ́rọ̀. Kò dá bẹ́ẹ̀ ṣe ń ṣe. Ó fẹ́ lè gbomi lójú mi. Ìjọ tí mo ti mọ èmi ò irú wà bẹ́ẹ̀ lọ́wọ́ yín rí pé kẹ́ ẹ máa lọ, ẹ máa lọ ọmọ ẹ pé kẹ́ ẹ má mọ̀ tí. Mo sọ fún yín pé gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń lè jó tèmi lọ́rùn pé tẹ́ ẹ bá ti rẹ́rìn kò bẹ́ẹ̀ dùn mọ́ mi inú wọn mọ̀ pé iṣẹ́ òun ló pàtàkì sí yín jù. Àmọ́ tí mo gbogbo eléyìí tẹ́ lọ ti tẹ́ lọ mọ̀ tí. Ẹ mọ̀ pé kí n máa rí yín pé máa kẹ́ wà lálàáfíà. Adùn ló jẹ́ fáyé mi lásán. Ẹ wá lọ mọ̀ tí mo bẹ́ẹ̀ ṣe ṣe. Tẹ́ bá lọ mọ̀ tí gbà tẹ́ wà mọ́tò bọ̀ tó bá lásìdẹ̀ntì kan. Èmi tó jádùn èèyàn, wá fojú àdùn èèyàn gbóná.
Ẹ̀sà, àwọn fún ẹ pé mo mọ̀.
Ẹ mọtí.
Èmi mọtí.
Ẹ mọtí, ẹ ti yó.
Ebi wọ́n Razak ló kọ rẹ̀.
Mo tán. Ẹ wo bí tẹ́ ẹ̀ náwó sí, ẹ wo bí tí mo wà. Lẹ́yìn tẹ́ ẹ yó lẹ má mọ, ẹ má mọ, ẹ má mọtí mọ́.
Wọ́n pè wọ́n ní. Razak. Mo ní kó wá.
Wá wá ṣe kiri. Ẹjẹ́ rọra, ẹjẹ́ má dànù. Ẹjẹ́ má dànù, ẹjẹ́ má dànù, ẹjẹ́ rọra. Ẹjẹ́ rọra. Ẹjẹ́ rọra, ẹjẹ́ rọra.
Razak.
Mo tó bá ti wù ẹ́ pàápàá ìwọ lọ́ra wa máa wọ̀.
Sọ fún mi èlò ni kí a fi fún kí lọ gẹ̀ẹ́tẹ̀.
Ìgbélé mi mọ̀, ìwọ ni kó lọ rà á fún mi. Tó bá rà dé máa wọ̀. Gbogbo tó bá ti wù ẹ́ pátápátá ni. Kí ló ṣe mí?
Yeah, I was people send me now.
Ṣe tó bá ti wù òun ló wù mí pátápátá. Òun kò rà.
Yeah, báwo? Mo ní kí wọ́n wá béèrè pé ohun tẹ́lẹ̀ ràn mí ńkọ́. Ah, má bínú tí gbàgbé. Tó bá jẹun tán sí máa rẹ̀. Ṣé dẹ̀?
Kí ìṣọ̀nṣọ̀ kí ìrádàràdà gan, ṣé kò rí bá jẹun lọ́wọ́ ni kó tó máa sọ pé bí wọ́n fẹ́ ara kan? Alábòsí ni wọ́n o, alábòsí ni wọ́n. Ìwọ bílèrè tó bá jẹ́ pé ògùn wà nílé ni kó bògùn jẹ, kó sọ pé lóòótọ́ lóòótọ́ ohun tó ń fẹ́ rà ló ń wá bí fún.
Mo ní mo fẹ́ ránṣẹ́ náà. Kò wá ṣòfófó.
Nǹkan mi ló wá sí alábòsí ni wàá wo bá ṣe ń jẹun ni.
Kò ń ṣe alábòsí, èmi mo ní mo fẹ́ ránṣẹ́ ló ṣe wá.
Ìwọ tí mo rò pé ó yẹ kó bínú, ìwọ tó jẹ́ pé ọ̀rọ̀ kékeré á ti ṣẹlẹ̀ báyìí wà á ti bínú sí wọn tí mo dẹ̀ máa fi ń gbádùn ẹ̀gàn tó bá ti le jù.
Ọkọ mi, mi ò lè bínú mọ́, gbogbo nǹkan ti yí padà. Mo ti mú àdùn wọnú ayé mi. Mi ò lè bínú mọ́ ọkọ mi.
Èmi Rasaki?
Yes, darling.
Ṣé pé mo lè kàdùn wọnú ayé ẹ?
Yeah. I love you so much. Oh, baby, stop it. Oh. Razak, stop.
Tósìn, nǹkan tó strange sí mi nínú ilé yìí tí ò fẹ́ yé mi bákan.
Kí ni?
Wọléwọ̀de ìwọ àti Razak.
Kí ló ṣe?
Mo notice pé òun lè jáde. Bọ̀bọ́ yìí wọ designer shirt. Lifestyle ti change. Kí ló ń ṣẹlẹ̀? Jọ̀ọ́ ṣàlàyé fún mi, kò yé mi.
Sandra, wàhálà ẹ̀ ti pọ̀ jù.
Kí ló mean?
Ṣé bẹ́yìn náà lẹ́ ń pariwo pé Tósìn lọ́mọkọ wálé o, lọ́kùnrin ilé ayé ẹ o. Mo ti wá lọ́kùnrin ilé ayé mi sìn. Mo ti gbọ́rọ̀ sí yín lẹ́nu.
Ta lọ́kọ náà?
Which is Razak. Kí lẹ tún fẹ́?
Jọ ṣọ́ lè repeat ara ẹ̀ ṣá. Ó fọ́ nìkan. So tó bá tiẹ̀ fẹ́ lọ́kọ, ajẹ́ Razak tó ń bá wa fọ mọ́tò. Razak. No, bóyá kò yé mi. Razak tó ń bá wa fọ toilet àbí tó ń bá wa fọṣọ ló fẹ́ jókòó tì tó sọ èdè lẹ́nu. You must be joking. No, you are out of your mind. Oh, àbí torí ẹ̀ ló ṣe ń sọ̀rọ̀ sábúrò ẹ̀ lọ́jọ́ tó róhùn àti Razak tó ń sọ̀rọ̀? Ah, no baby, ó funny gan. Kò ń ṣe rí Razak tó ń sọ èdè sẹ́ẹ̀. Ó yóò wọ́ ọ̀tẹ̀ náà.
Jẹ́ ìbéèrè kankan lọ́wọ́ ẹ̀, Sandra. Tó bá jáde, tó bá rí Razak, o ò mọ̀ rí o. Kò dẹ̀ rí, kò tí bẹ́ẹ̀ sọ̀rọ̀, o ò tí mọ̀ pé ó ń ṣèdè o. Ṣé ò ní like ẹ̀?
Okay, tó bá tiẹ̀ jẹ́ spec mi ni. The fact that ó ga, ó síngbọnlẹ̀, ó fine. Bóyá ń sọ èdè lẹ́nu màá nù. Bọ̀bọ̀ tó ṣe bí àròdì inú ilé yẹn ń kọ́ nìyẹn.
Sandra.
Kí ni?
Spec ẹ̀.
Yeah.
Jẹ́ n bi ẹ́, nínú àwọn boyfriends tó ń kó kiri, èwo ló dá tó Razak?
Razak lè ga torí mi ò ní boyfriend tó ga.
Sandra, bó ṣe àìmọ́ tí ń suspect ẹ̀.
Pé kí ni?
Ó dà pé ojú ẹ̀ yìí wà lára Razak.
Mi ò lè stoop so low láti máa date irú bọ̀bọ̀ bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run má jẹ́. Tó bá tiẹ̀ look too ṣípò tiẹ̀ ń too ṣe. Fine, it's your money. But bọ̀bọ̀ yẹn worth it, man.
Sandra.
So tá bá tiẹ̀ máa wo 6 months nísìnyí, ó máa fún ẹ ring, ẹ máa ṣe wedding, wọ́n máa wá pè é Mr. and Mrs. Razak.
Àrígbàbuwó.
What the heck? Kí ló ń dùn nú ẹ? Yeah! Kí ló ń dùn? Báwo lè fẹ́ introduce ẹ sáwọn èèyàn?
Àtọkọ mi ni now.
Àbí kò tẹ̀ kí Razak ẹ lò, kí ló fẹ́ fi dáhùn?
Báwo ló ṣe ń dá wọn lò?
Ìyàwó Razak. Jọ, a máa sọ̀rọ̀ later. Pẹ̀lẹ́. Yeah, what's up? All right. Okay.
Yeah, but Larry, ojú ò tí wà láì. Actually, there's a new development in this house. Omi tuntun ti rú, ẹja tuntun dẹ̀ ti wọnú ẹ̀. A fẹ́ máa gbé ìgbésí ayé tuntun nínú ilé. Bá dẹ̀ ṣe fẹ́ ni kẹ́ ṣe bá mi fẹ́. Ṣé.
Ṣebí gbogbo yín lẹ mọ̀ Razak?
Kì í ṣe báyé ti fi fún mi, àdùn bá mi ṣe. Dákun wá pa mí mọ́ o,
There's something I want to tell you about here.
Ayọ̀ púpọ̀.
Ẹ jọ, madam, ìyá ló bọ́ aṣọ ọrùn ẹ̀ lẹ̀ kó la bọ́ sínú aṣọ ló máa mú ọ pẹ̀lú face cap ló máa ń de ilé aṣọ ìdíje lẹ́gbẹ̀ẹ́ madam ló ṣàkàṣà ṣe ẹ máa fún kinní láyè ìbọn ní dídé wọ́n gbọ́ ni mi kò díje, mo pa láṣẹ ọ̀dà, mo pa láṣẹ lẹ́ẹ̀kejì, pa láṣẹ díje kó la bọ́ aṣọ ọrùn rẹ̀.
Ìjẹ̀bú, are you crazy?
Yes ma.
Orí ẹ̀ dàrú.
Rárá ma.
Tí mo wà lórí ìjókòó, ó ń sọ fún ọkọ tèmi pé kó lọ bọ́ aṣọ ilẹ̀ níbẹ̀ yìí. Are you mad? Ṣé orí ẹ̀ pé ṣá? Ó dàpọ̀ tí iṣẹ́ ń bò mí.
Inú mi ríṣẹ́ nílé epo.
Sweetie, can you imagine?
Máa wò níran ó gọ̀ ni.
Láti òní lọ, ẹni tó máa máa sanwó oṣù yín fún yín lélẹ̀. Àṣẹ tó bá lè pa, òun la fẹ́ gé lulẹ̀. Nǹkan tó bá fẹ́ ni kẹ́ bá fẹ́. Nǹkan tó bá ti sọ fún yín ni kẹ́ gbà sílẹ̀ ni. Respect ẹ máa fún mi ní kẹ́ fún.
Ẹ jọ̀ọ́, ṣé mi lè béèrè ọ̀rọ̀ kan?
Béèrè.
Ẹ jọ̀ọ́, lè sí máa fún ẹni ní owó kó nìyàn má repo sí mọ́tò àbí kó nìyàn má repo sí jẹnẹrétọ̀, lè sí máa fún ẹni ní owó.
Ìjẹ̀bú, you're dumb. A very big dummy. Orí ẹ̀ ti dàrú fún question tó béèrè.
Ìjẹ̀bú wúrò wo tó wúro owó gangan ọ̀hún dá wa dúró lẹ́nu iṣẹ́. Ìwọ ẹnu gate, èmi boom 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 mọ́tò kẹ́ni náà dẹ̀ wà láyé kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ wá gbọ́, láti òní lọ, tí baby mi, sweetheart mi, olówó, baby, stop it, olówó orí mi, tí ó bá fi ẹjọ́ yín sùn mí, ilé ìyá gbóná ọmọ yín. Ìjọ ẹ̀rẹ́ gbogbo yín tẹ́ kóra yín jọ, ẹ máa kúrò nílé ìfún mi ni. Àbí baby, kí ló fi? Can you imagine?
Ní tí mi mọ ọba tí mo lè sọ, Ìjẹ̀bú kúnlẹ̀.
Ó ní kó kúlẹ̀.
Ìjẹ̀bú, ṣó o rántí ọjọ́? 1K. Wàá wojú mi.
Ẹ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ o.
Ṣí fìlà ẹ̀. Báṣọ ẹ.
Ìyá ọba jẹ́ nínú.
Stop. Ìjẹ̀bú, rán eyín kó dẹ̀ lejú. Two in one. Fẹ́ eyín kó dẹ̀ lejú. Half eyín ló ràn, ràn full. Wà wá gbé àwọn wèrè tó ń yọbọ̀ bí ẹja yẹn, wà á gbé kúrò, wà á gbé yẹn wọnú. Sórí eyín ẹ̀ gangan tó dàbí ọkọ̀ ojú omi yẹn, structure eyín ẹ̀ gangan ni mo fẹ́ rí. Ẹ wòran, ẹ wo eyín ọmọ èèyàn, ẹ wò, ẹ wá dúró tó kó rọrùn.
Eyín akọ̀hún.
Ọmọ la tọrọ, ẹja la bí. Wò níra dídé. Tí báyìí padà yọ níbí.
Ṣùgbọ́n má bínú, kò tí mo wọn lára.
Dákun bá mi gbáyé mi, dákun bá mi tọ́jú ẹ̀. Yé Olúwa jọ̀wọ́ ó wá ṣe ọ̀nà mi rere. Adùn táyé fún ni ó tán. Ayọ̀ rẹ ni mo fẹ́ Ọlọ́run. Adùn tó bá fún ni ló ń gbé. Àlàáfíà rẹ ni mo fẹ́. Adùn ni mo fẹ́. Kì í ṣe báyé ti fi fún mi o. Adùn kò bá mi ṣe dalẹ̀. Dákun wá pa mí.
Ọ̀gá mi nìyẹn. Sure, okay.
Mr. Jamo, ọ̀rẹ́ mi tí mo mú wá nìyí tó fẹ́ ṣe interior art deco. Tosin, meet Mr. Jamo. Mr. Jamo, Tosin.
Oh, okay.
Kí ló mean? Ṣé wọ́n ń sàjà mọ́?
Sájà mọ́ nípa màá lọ ṣe fẹ́ kí n jẹ́ ẹ sílẹ̀ ni.
Sàjà mọ́.
You are crazy. You asking me question tí yẹn ṣẹlẹ̀. Ojú ẹ̀kọ́ lọ sí kọ́sítọ̀mù ṣe wọlé. Ọdí ara ẹ̀ ò wọ́ṣọ wọ̀ kọ́kọ́. Báwo kọ́sítọ̀mù ṣe ní padà?
Èsì àbájáde test I carry out nìyẹn. And with confirmation, you are pregnancy positive. Olóyún ló ń jẹ́ bẹ́ẹ̀.
Oyún?
Yeah, of course.
Dókítà, mo lóyún?
Ó lóyún ọ̀sẹ̀ 6, 6 weeks pregnancy. Nígbà tó wá tún complain fún mi bó ṣe máa ń rẹ̀ òun tutọ́ òun lè pẹ̀pẹ́ yẹn ló lead sí pé ká ṣe urine test, and that's the confirmation. Àbájáde nìyẹn. You are 6 weeks pregnant. O ti lóyún nìyẹn. Congratulations.
Thank you, doctor.
Lóyún? Àbúrò mi.
Báwo ni o ti lóyún? Mo ti lóyún ọ̀sẹ̀ 6.
Ta ló lóyún fún?
Fún Razak.
Rasaki?
Razak tó wà nílé.
Rasaki ló lóyún fún? Ah, Ọlọ́run máa tóbi lọ́ba. Ìwà yìí, níbo ni mo wà láì lọ rìn àjò? Kí lẹ ṣe ṣe? Tósìn. Rasaki ló lóyún fún. Mo dúpẹ́ pé ó tiẹ̀ gbọ́kùnrin kan láyè nínú ayé ẹ̀. Torí ọmọ dáadáa ni Rasaki. Ọmọ tó ní ọpọlọ ni. Téèyàn bá ń ṣiṣẹ́ pẹ̀lú èèyàn, èèyàn gbọ́dọ̀ máa kó máa wọ́ọ̀ṣẹ̀, kó máa mọ irú èèyàn tó jẹ́. Mo wọ́ọ̀ṣẹ̀, mo rí pé ọmọ tó dáa ni, ọmọ tó dẹ̀ lọ́pọlọ, tó mọ ohun tó ń ṣe ni. Àbáyọwọ́ bóyá wọ́n tó kàn ní kó tán. Ó dáa. Ìyẹn ni wípé kì í ṣe wípé o ò fẹ́ràn ọkùnrin. Ṣùgbọ́n látìgbà tí mo ti ń bi ẹ́ wípé òmọkùnrin wálé, òmọkùnrin wálé, kí ni ohun tó wà níbẹ̀ gbà mí? So ìyẹn pé kò sí nǹkan bẹ́ẹ̀. O kàn ń ṣe ohun tó wù ẹ́ ni. Ẹ́?
Mami.
Ẹ́?
Ṣé fẹ́ gbọ́?
Mo fẹ́ gbọ́. Tó bá jọ́rọ̀ wà níbẹ̀ ni, jẹ́ kí n gbọ́. Kémi náà tiẹ̀ mọ̀. Ṣé kò yẹ kí n mọ reason látijọ́ yìí ni? Tó tiẹ̀ tó fi wá dí báyìí, àyínú mi tiẹ̀ kọ́ dùn. Ṣùgbọ́n tí kankan bá wà níbẹ̀, jẹ́ kí n mọ̀ jẹ́ n
Mami, ọ̀rọ̀ tẹ́ béèrè lọ́wọ́ mi, ó ti jẹ́ ọgbẹ́ ọkàn fún mi látọjọ́ yìí. Tí bá dẹ̀ rántí, ó máa ń pa mí nígbè ni. Mo dẹ̀ mọ̀ pé mo ti gbé sọ́kàn, mo ti pẹ́ jù. Àsìkò ọ̀rọ̀ dẹ̀ ti tó. Nítorí ẹ̀yin lẹ bí mi lọ́mọ. Gbogbo ohun tó wá ṣókùnkùn sí yín tí mo fi kórìíra ọkùnrin.
Kí ló ṣe ẹ́?
Ìwọ, kí irú ẹ máa ṣakọ sí èmi ládùúgbò. Wait, tó bá tiẹ̀ fẹ́ ṣakọ, you no dey look face, you no shine your face. Ìwọ sọ fẹ́mi wípé ojú tèmi lórí gbogbo package ẹ̀, ètè mi ò ní kàn bẹ́ẹ̀.
Hey boys, ẹ jọ̀ọ́, ṣé ojú mi ò ti wá rí o?
Gbogbo ojú ti wọlé. Ètè ní kọ́kọ́ ló tún kọ, èyí tún kọ àwọn tí ó gbójú. Ó yá.
Orógùn mi tó kọ̀ fún ẹ, the baddest orógùn in town, ó máa kàn.
Ẹ bá fẹ́ owó, máa gbé wọ́n mi wọ́n bá yín mú owó.
Money. Ṣé wo mọ̀ pé gbogbo nǹkan kọ́ lówó lè ṣe? Lẹ́nìí, owó fail, mo máa dì pẹ̀lú ẹ.
Please, virgin ni mi, I swear, I'm still a virgin.
Ìwọ pẹ̀lẹ́ virgin? Oh my God. Ṣé wo mọ̀ pé virgin gangan ni mo nífẹ̀ẹ́ sí jù ni?
Na so, ó máa tá.
Because virgin, ó yẹ tight ló máa gbà wọlé. Tight.
Mo dẹ̀ fẹ́ gbà, mo fẹ́ gbà wọlé kí n dẹ̀ máa kan wall yẹn. Tí mo ṣe kan wall ní left, kí n máa kan wall ní right. Kí wọ́n máa ṣe kí ni, kí n máa hammer ẹ̀.
Guy, má waste time lórí ọmọ yẹn, já ṣe tàbí ṣe pápápá.
Ọmọ ìṣẹ́ gbé kí ní ilẹ̀.
Sharp, sharp. Bàbá ìjọ. Sharp, sharp.
Tósìn. Mama ti rí pé ọ̀rọ̀ yìí kò ṣe sọ jáde. Kò ṣe sọ jáde. Àmọ́ kì í ṣe bí èmi tí mo bí ẹ. Lẹ́yìn Ọlọ́run tó ṣẹ̀dá èmi tí mo bí ẹ ló tún kù. Nǹkan tó tó yìí ló ṣe ẹ́. Mo dẹ̀ ń bí ẹ, mo dẹ̀ sọ nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ. After all, tó sọ̀kalẹ̀ yìí, ó tó kí èèyàn rí ọkùnrin gan kó kókó bẹ́ orí ẹ̀ lóòótọ́. Ṣùgbọ́n wàá sọ fún mi torí pé ayé ló bá mi, màá lè fi òye ilé ayé màá fi yí ẹ. Ó ṣe dáadáa. Ó ṣe dáadáa. Ó fọ̀rọ̀ pamọ́ fún mi, Tósìn.
Ìgbà tí gbogbo ọ̀rẹ́ máa ń bá mi jẹ́ ni.
Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, Ọlọ́run ní gbogbo kó téèyàn bá ti bá rẹ̀ kó máa dúpẹ́. Mo dúpẹ́, mo ti dúpẹ́ fẹ́lẹ́dàá mi pé ìwọ fúnra rẹ ti ronú láti gba ọkùnrin láyè nínú ayé ẹ̀. Àmọ́ Tósìn, ṣó ti sọ fún Rasaki pé
Ìjọ mọ reason tí mo fi ní ká wá sí.
Kò yé mi, àmọ́ kò sí nǹkan tí olówó ẹni ò lè fi ní rán ni mo rò.
Mo lọ rí dókítà láàárọ̀. Wọ́n dẹ̀ fi yé mi pé mo lóyún 6 weeks.
Ó ti lóyún?
Yeah.
Ó ti lóyún. Mo lè sọ bí mo ṣe dùn tó.
Ó ti di bàbá baby nìyẹn.
Tó bá jẹ́ pé ó ti sọ fún mi tẹ́lẹ̀ kó tó di wá débi pé ọ̀rọ̀ ló fẹ́ bá mi sọ, ó ṣeé ṣe kẹsẹ̀ mi máa mọ̀ lẹ́nu tó ní kó débi. Ti dùn bó ṣe yẹ. Ó ṣe.
Èmi ní kí n máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ohun tí mi ò lérò wípé mo lè ní ní gbogbo ayé mi, mo dẹ̀ fi sínú ayé mi. Thank you very, very much.
Ó ṣe. Ìgbé máa dùn wọnú ayé ẹ̀, gbogbo máa dùn wọnú ayé tèmi náà. Kò tí ì yé ó máa tọwọ́ sí gbogbo ẹ̀. Adùn tó bá wà nínú ayé àwa méjèèjì kò ní jáde láéláé. Ọ̀rọ̀ tó dẹ̀ sọ tó jẹ́ kí n nífẹ̀ẹ́ sí i. Ìfẹ́ náà ní bàjẹ́ láéláé.
Dákun bá mi gbáyé mi, dákun bá mi tọ́jú ẹ̀. Yé Olúwa jọ̀wọ́ o, wá ṣe àánú rẹ̀. Adùn táyé fún mi ò tán.
Tó bá di Túnjí, alámìlá.
Ọ̀rẹ́, kí ló tó park? Ọ̀rọ̀ kan wà tí mi ò tí ì mọ ọ̀nà tí mo fẹ́ gbégbá ni. Ó dẹ̀ dàbí ẹni pé mo ti rí better way tí mo lè fi sọ fún ẹ. The other time tí mo wá sí ọ́fíìsì yẹn, lady tí mo rí bẹ́ẹ̀, lady yẹn wù mí gan. As in first time tí màá rí nìyẹn, mo love ẹ̀ bàjẹ́. Mo love ẹ̀ gan. Àìmọye mo rí àwọn nǹkan kan ní ara ẹ̀ tí mo fi rí pé, yeah, this is the kind of a lady I'm looking for.
Ẹ jọ̀ọ́, ṣé receptionist wa ni àbí ọ̀gá ló rẹ̀? Because mo ti bá àwọn méjì tó rí jọ ẹ̀.
Receptionist wo? Èyí tó tó wà alright dáadáa ẹ̀ ni mo ń sọ, máa sọ̀rọ̀ receptionist. I don't know.
Tósìn. Túnjí.
Kí ni?
Ṣé wàá gbọ́ tí Túnjí, ṣé o ní advice ṣé ló mọ̀ mi tó sọ yẹn àti ẹ̀gbọ́n bí ara tó wà ní tẹ̀.
Yeah. Ṣé clerk ni mí níbi iṣẹ́ yín ni àbí mo
A ní kó má mẹ́nu lọ bẹ̀ rárá.
Kí ló rí náà?
Sórí ọmọ tó ń wù ẹ́. Tósìn, gbọ́ kí n gbọ́rọ̀ ọkùnrin sí tí wọ́n àti pa. Tó bá rí ọkùnrin báyìí bí kò pa ni. Ó yẹ talking with passion. Ah, má dánwò, má lọ́wọ́ rárá. Ah,
Ṣé wọn pé torí nǹkan tó ń sọ ìgangan ni mo ṣe like ẹ̀ ṣá? Yáà, torí kò fún ọkùnrin láàyè nínú ayé ẹ̀, automatically ó responsible nìyẹn. Yes, and level tí oríṣiríṣi ọkùnrin fi ń bá obìnrin sọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Má get ọmọ ẹ̀.
I'll get her. Bó ṣé wọ́n rántí ipò tí mo wà nílé iṣẹ́ yẹn tẹ́lẹ̀? Ìjọ mọ̀ pé mánéjà ni mí bẹ̀ tẹ́lẹ̀. Níbi tí ọmọ ẹ̀ tó hate ọkùnrin dé, ó ṣe kí ni, ó dá mi padà sípò supervisor. Ó gbé obìnrin, ó sọ di mánéjà.
Ìwọ who's ẹ?
Èmi kẹ, èmi.
Ẹ tó o bá ti ṣe, ó possible kó jẹ́ pé nǹkan kan míì wà tí wọ́n ń ṣe tí o fi ń gbìyànjú láti ṣe nǹkan tó ń ṣe fún ẹ. Well, ohun tí mo fẹ́ try láti jẹ́ kó mọ̀ ni pé èmi á get ọmọ ẹ ṣá.
Túnjí, ṣe bẹ́ẹ̀ gbọ́, máa tẹ̀.
Jẹ́ kí n tẹ́ lára orúkọ mi lẹ̀tẹ́ wà, jẹ́ kí n tẹ́. Ṣó ti yẹ ń sìn? Ah, mo ti ń rí nǹkan kan lára ọmọ yẹn, ó ń bínú sọkùnrin, ó ń bínú sọkùnrin, ó ní láti jẹ́ pé ó responsible, and level tí mo dẹ̀ wá ń sìn àti ṣe ìta, èèyàn fẹ́ settle down, ẹni tó responsible lèèyàn dẹ̀ máa
fẹ́ ṣe lé pẹ̀lú àbí.
Láti ṣe bẹ́ẹ̀ nítorí nǹkan tí mo wá, mo nífẹ̀ẹ́ gan-an. Báwo mo nífẹ̀ẹ́ ju gbogbo nǹkan tó rò pé lè wà láyé lọ. Mo dẹ̀ ti wádìí ẹ̀ lóríṣiríṣi ọ̀nà. O ò fi àyè sílẹ̀ fún ẹni ọkùnrin láti wá sínú ayé ẹ̀ rárá. Mo lè nífẹ̀ẹ́. Kì í ṣe pé mo small láti yẹ ọ́. Àmọ́ tó ní pé nǹkan tó ń wù mí ni, nǹkan tí mò ń rí ni. Mo ti ń rọ́jọ́ iwájú mi pé mi àti ẹ̀ fẹ́ra.
Túnjí. Túnjí, ó tún parọ́ fún mi pé Razak lórúkọ ẹ̀.
Ìgbà yẹn ni mo jẹ́ Razak. Ìgbà yẹn ni mo jẹ́ sọ́ọ̀nì mi. Túnjí Akínọlá òun lórúkọ mi. Má bínú sí mi. I'm sorry.
Ó ga ọ. Níbo wá ni Razak ti wá báyìí? Ọkọ.
Mi ì mọ̀ bí Razaki ti wá o.
Ó ga ọ. I'm so happy for you. Èyí tẹ́ wá láti ìdílé olówó torí ẹ fẹ́ fẹ́ ọ̀rẹ́ mi, ẹ wá stoop so low, ẹ ń fọṣọ, ẹ ń fabọ́, ẹ tún fọ mọ́tò. Ah, I'm so happy for you. Ọkùnrin bíi tiyín ṣọ̀wọ́n. Tó bá jẹ́ pé mi lọkùnrin, mi ní ever ṣe gbogbo nǹkan tẹ́ ń ṣe yẹn torí obìnrin. Ah, gbọ̀ǹkú, ẹ try. Ẹ tún wá pèrè ayé Razaki tẹ́ ń jẹ́ Túnjí. Ah, I'm so happy for you.
Nítorí obìnrin kọ́, nítorí ìfẹ́ mi ni. Gbogbo ìta àdẹ̀ ṣe nígbà yẹn ti kọjá.
Pẹ̀lú gbogbo wàhálà tẹ́ go through torí ọ̀rẹ́ mi, ẹ tún wá achieve aim yín. Inú mi dùn pé adùn ló wá padà gbẹ̀yìn ẹ̀yin méjèèjì. Ẹ ṣé gan ni, Uncle Túnjí. Tẹ́tẹ́ jẹ́ kí ojú ọ̀rẹ́ mi wálẹ̀. Ah, ẹ ṣé gan ni.
Ẹ ṣé lóòótọ́? Ṣé tí mò ń fún mi ìlú ìfẹ́ sọ? Razak, Razak house help wa. Ṣé pé ó lówó tó yẹn ni? Túnjí àbí kí lẹ ti pè? Ah, ó ga o. That means pé bọ̀bọ̀ yẹn love ẹ̀ gan ni. For him láti sọ tó bá lọ láti máa wá ṣe owó ọbẹ̀ níbà nítorí pé ó kàn fẹ́ fẹ́. Ah, eléyìí gangan ló ń pè ní ìfẹ́, ìfẹ́ gidi. Ah, ó máa dùn mí pé mi ò lọ síbẹ̀. Ẹ jọ̀ọ́, báwo ni ilé ẹ̀ ṣe rí o?
Biggest boy tí mo kọ́ wọlé wọn báyìí, mo kàn pé níbo ni Razak lọ. Tí mo kọ́kọ́ rí àwọn cars tó park ní compound yẹn, ẹ̀rù gan bà mí. The next thing mo kọ̀ rí tó ní, yeah, Murano yẹn, òun àbúrò mi máa ń gbé lọ sí school. Mo wọ́n pé Murano. Mi kàn pé sọ̀rọ̀ mi ìfẹ́ ní. Bá ṣe wọlé tí mo rí mọ́ mi. Ìdúró wọn gan lásán wá tí mo pé owó ló dúró. Bọ̀bọ́ yẹn kàn pretend ni o. Mo ní tí mo wọlé yẹn báyìí, mo surprise. Ó dàbí kílẹ̀ lanu kí n wọnú ẹ̀. Ó yà mí lẹ́nu o.
A ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Finally.
Finally.
Our Tosin is getting married.
Ẹ wo, ẹ fi yẹn lẹ̀. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ wedding mi. Àmọ́ pé mi Olúwatósìn, Àdùfẹ́ Akọ̀fẹ́ ló fẹ́ ṣe wedding. Gbogbo ìtẹ́ ń sọ kí ni, you guys should talk, let's know what to do jàre. Mi ò sí gbogbo kí ni tẹ̀ ń sọ yìí.
Ẹ ó dáa, kò sí wàhálà, kò sí wàhálà. Ẹ báwo la ṣe máa ṣe, báwo la ṣe rìn báyìí?
Wedding planner tó ló fẹ́ bá mi get yẹn kan.
Máa get in touch pẹ̀lú ẹ̀, máa get in touch pẹ̀lú ẹ̀. But kó tó di pé I get in touch pẹ̀lú wedding planner, ó yẹ káwọn kan ká kọ́kọ́ mọ̀ bá ilé ṣe, káwọn fúnra wọn ká ti plan nígbà kí la fẹ́ wọ̀. Ṣé ká lọ sí sí ká lọ ra gold bẹ́ẹ̀ ni? Kí la fẹ́ wọ̀? Irú bàtà wo la fẹ́ wọ̀? Tàṣẹ ló máa jẹ́ best lady láàrin.
Èmi ni àsọ̀rẹ́ ìyàwó, èmi máa ṣe best lady.
Òfò ọ̀nà káwọn méjèèjì máa tẹ̀lé.
Okay, no wàhálà.
Kí ni dájú pé lọ́wọ́ everything tó sì wà bí ṣé wẹ́ẹ́ wà yìí, ṣé o máa mọ tó lè tiẹ̀?
Kí nìyẹn?
Àti ṣé o mọ̀ ọ̀nà tí wọ́n lè gbà wọlé? Wọ́n tẹ̀ jẹ́ pé road block ni. Pé gbogbo ẹ̀ ti di pa, ó má lọ jẹ́ pé àdá gan-an máa fi ṣàkọ́ tó wọlé.
What? Kí ló funny? Ó ti ń rí mi, ṣé èmi tí mo ti lóyún?
Ẹ́ mo gbé aláǹgbá olóyún. Ah! Tósìn olóyún. Ah! Ẹ wò, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọmọ yìí ti padà jí sáyé. Báwo la fẹ́ ṣaṣọ? Mo wò bóyá ru lace la máa wọ̀. Bóyá ká mú bóyá bí royal blue. Àbí kí ló feel?
No, I don't like royal blue. Yeah, be baby pink or something.
Baby pink. Oh. Anyway, nǹkan tó bá ti fẹ́ náà la máa fẹ́ fẹ́.
Yes, o, èmi ni o, wọn kì í ṣe lẹ́ẹ̀mejì.
Mo ti rántí first time tó kọ́kọ́ wá síbí báyìí, tó ń sọ̀rọ̀ bí ará oko báyìí, tó ń rún ẹ̀gbà lẹ́nu báyìí. Rasaki, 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 àdúgbò àbúrò, àbí kí ló tiẹ̀ ti pé rẹ̀ jẹ́?
Ṣé pé mọ́mísí ẹ̀ sọ fún mi níjọ́ tí mo lọ sílé wọn pé Abẹ́òkúta yẹn gangan ló ti serve, pé graduate ni. Ó yà mí bí mọ́mísí ẹ̀ ṣe ń sọ̀rọ̀ ẹ̀mí ìlànà rẹ̀, mi ò lè pàdé.
Ìwọ ni mo jọ tẹ̀lé gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí. Gbogbo nǹkan tẹ̀ ń sọ. Pẹ̀lẹ́ jàre, my dear. Kújọ Tósìn. Ìwọ ni mo bá lọ́rọ̀. Kò ṣe àwọn condition tó wà. O ò gbọ́dọ̀ máa fi rẹ̀ ṣe wàhálà báyìí. Kò take it easy. Ẹ̀sìn má jẹ́ kí Àníkẹ́ kó gbé ẹ rìnrìn wàhálà o. Torí mo mọ̀ kò ní ìkan ròyìn ẹ̀ fún mi, mo mọ̀ dáadáa ni. Gbogbo nǹkan ló máa ní kẹra kẹrẹ lè kẹra tọ̀hún. Má tẹ̀lé kiri o. Èmi náà máa fi fóònù monitor yín pàápàá.
Ẹ wo, gbogbo nǹkan ni màá rà fún ọbẹ̀ yẹn sọ, màá ra náà fẹ́ máa rà.
Jẹ́ kó dára o.
All right, ma, ó dàbọ̀.
Ẹ má pẹ́. Ó dáa. Àwọn ọmọ pẹ̀lẹ́sẹ̀ rẹ̀. Ó dàbọ̀, ẹ má pẹ́ o.
Sábàbí nílé ayé ọ̀rẹ́ o. Ojú tó ń pọ́n ń bọ̀ wá tutù. Ohun gbogbo ló yẹ Ọlọ́run o. Sábàbí nílé ayé ọ̀rẹ́ o. Ojú tó ń pọ́n ń bọ̀ wá tutù. Ohun gbogbo ló yẹ Ọlọ́run o. Oníkà tó ń ṣe bó ń ṣe ìkà. Èdùà kúkú lè fi ṣe sábàbí. Ibi yá padà wá ṣiṣẹ́ ire o. Oníkà tó ń ṣe bó ń ṣe ìkà. Èdùà kúkú lè fi ṣe sábàbí. Ibi yá padà wá ṣiṣẹ́ ire o. Ìfẹ́ òtítọ́ tẹ́rí yẹn ò pọ̀. Elédùà kò rán onítàwá wá.
Òtítọ́ tẹ́rí yẹn ò pọ̀. Elédùà kò rán onítàwá